Mistake. Me, I moved on from that. Lady yẹn béèrè nípa Lenchi. Lenchi's case is very important torí tẹ́ ẹ̀ bá find out bóyá Làgàtà lọ́wọ́ sí nǹkan tó ṣe Lenchi, tó bá ṣe fẹ́ lòmíì, pàṣán tó fi na Lenchi, ó máa fi nẹ̀yìn náà. That's why Lenchi's case is important.
Ṣé bàbá Lẹ́ńchì lẹ jẹ́ lẹ fi ń gbáwájú?
Ṣe rí question yẹn, tẹ́mi ò bá ń ṣe bàbá Lenchi, ṣé ìwọ màmá Mohbad tó ṣe ń gbèjà Mohbad, ṣé ìwọ màmá Mohbad tó ṣe ń gbèjà Mohbad?
Olùfẹ́ Àníkẹ́, má sọ di riot náà.
Ìyọba, Ìyọba, hold on. Ìyọba, hold on.
Ẹ time everybody, ẹ time wa.
Hold on. Ṣé mo lè Ẹ jọ̀ọ́, hold on, Damlog, Damlog, ṣé mo lè respond? Ṣé mo lè respond nísìn?
Ẹ hold on, ẹ hold on. African TV, ṣé kí Lagata go ahead now? Can you respond?
Thank you, mo ti sọ nǹkan tó jẹ́ wá sókè. Thank you.
Okay, thank you, sir.
Ẹ má bọ́lẹ̀ o.
All right, thank you very much, host, and to all people listening, right? African TV, to start with.
Ola Glory, Stop, stop.
I never.
This man has good intentions from the beginning.
Ẹ ní sùúrù náà, ẹ fi comment section lẹ́yìn, Sister Adenike, ẹ má interject mi, ẹ jọ̀ọ́. African TV, I never said that you have a foundation registered. Okay, I never said that. I never said that you have a foundation registered in the UK. I know every single bit of your step when you came to Justice for Mohbad. So I will not say that you have a foundation registered in the UK. That's not what I said. Number one, get that clear. I'm repeating it. I never said you have a foundation registered in the UK. I said you told me about African television in the UK that is registered. That I should go and check your credibility. And yes, you was on that platform, Westo platform, when you came about, you were talking about we need somebody that will stand for Nigerian youths, who will build something for Mohbad. We will have a befitting burial for Mohbad in National Stadium. Everybody will come all over the world. These were your words, your statements. So that is why I went to check you up. African television in the UK, not foundation. Get that right, sir. First correction for you, right? Now, ẹ jọ̀ọ́ host, ẹ fún mi 2 seconds, mo ń bọ̀, ẹ jọ̀ọ́.
Okay. Please don't interject. Don't interrupt, please. Thank you.
Sọ̀rọ̀ má Anybody tí kò rẹ́ ká sọ̀rọ̀.
Ẹ àwọn obìnrin, ẹ jẹ́ ká fún wọn ní respect wọn as men, please. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Please.
Mọ̀mọ́ Adénìkẹ́, gbogbo ti mute, ẹ káà náà sọ̀rọ̀, wọ́n ti mute náà.
Okay.
Ṣe rí Damlog yìí máa wá kòbókò tí máa fi bọ́ǹbọ̀mù ẹ̀.
Ó ní ìdíkòbókò o.
No, mọ́mí, ẹ ti rí ẹ ò láìfù yìí, ó gba jẹ́jẹ́ gan. Èmi fẹ́ pè lọ́wọ́ Africa TV pé kí ló dé tó yẹ pé orí ikú Mohbad lọ́wọ́ fi ṣe NGO fún Mohbad?
Àgọ́.
Why?
It was a mistake. Ẹ má jẹ́ ká máa lọ síbẹ̀ because Ẹ ní sùúrù.
It was a mistake. But àwọn fẹ́ mọ̀ pé àwọn ṣe mistake láti ìbẹ̀rẹ̀. Ẹ tó lọ wádìí wọn lọ́fẹ́ kó ṣe mistake.
Adénìkẹ́, jẹ́ ń dá lóhùn, ẹ jẹ́ ń dá lóhùn. Adénìkẹ́, jẹ́ ń dá lóhùn. Ẹ question tó béèrè, ó ní kí ló dé tó ṣe jẹ́ reason it yourself. Ṣé orí ikú tiẹ̀ ni kì í ṣe orí foundation Mohbad ni?
Ẹ lè ṣe lórí ikú ọmọ yín o.
Ṣé orí ikú tani ó yẹ kí wọ́n ṣí foundation fún?
Ẹ lè ṣe lórí ikú mi. Ẹ lè ṣe lórí ikú ọmọ yín. Ọmọ yín lè kú kẹlẹ́ sí foundation lé lórí.
Tọmọ mi bá kú, tọmọ mi bá kú, à ṣí foundation lórí ẹ, àní ṣí lórí ọmọ mi. À ṣí lórí ẹ, àní ṣí lórí ọmọ mi.
Ẹ̀yin àgbà òṣì.
Damlog, Damlog, please, please.
The question ó kàn fẹ́ sọ̀rọ̀, ó ní nǹkan tó fẹ́ béèrè.
I won't do that on your platform. This is not nice.
Ó ní nǹkan tó fẹ́ béèrè.
No, mọ́mí Adéníkẹ́, ṣé mo bú wọn? Mi ò bú wọn. I have a question. Why is Africa fẹ́ ṣe foundation lórí ikú ọ̀tá mi? Why?
Ó ṣe máa béèrè question tí ó make sense.
Àwọn question tẹ́yìn náà béèrè ń dá wàhálà ṣé gbogbo ẹ̀ láti ṣàlàyé bíbá yìí látàárọ̀.
Ó ṣe máa béèrè question tí ó make sense.
Ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ náà. Just because you are siding Lagata doesn't mean you have to be condemning African TV. He has a good intention. Ṣé tí intention African TV bá wọ̀ ká
I'm not saying like I'm not here for Lagata, Mọ́mí Adéníkẹ́, no. It's different word.
Àgbà játijàti, àgbà tí ò Ẹ kó sì lọ jọ, ẹ kó sì lọ.
Ṣé mo lè sọ̀rọ̀ mà?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tẹ́ ẹ ṣe
Ìwọ ló ganu sọ̀rọ̀ mi ọ̀dẹ̀.
Wọ́n máa Nǹkan tí mi ò ṣe láti máa tèmi
Ìwọ ló lóṣì. Ìwọ ló lóṣì, ìwọ ló lóṣì tó ganu sọ̀rọ̀ mi. Orí ẹ̀ la máa ṣí foundation sí.
Mohbad ló kú, orí tiẹ̀ la máa ṣí foundation sí.
Orí àwọn ọmọ ẹ òfò ló máa ṣe, olórí burúkú alágbàkú
Hello, Mọ́mí Adénìkẹ́.
Àní rírú ẹ̀, àní rírú ẹ̀.
ọkùnrin.
Bàbá Oníkẹ́, drop wọn ló Destiny olùfẹ́. Destiny, drop wọn.
Àní rírú ẹ̀.
African TV èmi jèrè òfò ló máa ṣe.
Sista Adénìkẹ́, ẹ jọ̀ọ́, fún mi ìṣẹ́jú kan, olùfẹ́ Destiny, ẹ jọ̀ọ́. Ẹ Sista Adénìkẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mọ́mí Adénìkẹ́, ṣé mo lè sọ̀rọ̀ mọ́?
Ẹ hold on, hold on, ẹ jẹ́ kí God of mercy sọ̀rọ̀.
Mo ẹ jọ̀ọ́ sá, ìṣẹ́jú kan. Ẹ jọ̀ọ́.
This is not nice.
Ẹ jọ̀ọ́.
This is not nice. Mi ò ní wá sórí platform ní platform kí a máa ṣe nǹkan báyìí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi.
Mi ì lọ sórí platform ní platform láti lọ ṣe nǹkan báyìí.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi.
Ó yẹ ká máa, ẹ jẹ́ ká máa respect ara wa. It's not nice. I'm not biased.
Ẹ máa gbọ́ mi.
Very sorry.
Ẹ máa gbọ́ mi.
How am I biased?
Sincere.
Damlog, Damlog.
Mọ́mí ẹ̀ ní sùúrù, Mọ́mí Adénìkẹ́, to be sincere, it's just a question.
Excuse me, irọ́, Ẹ má interject mi, ẹ jẹ́ kí mo fẹ́ sọ Ẹ jẹ́ kí sọ̀kan tí mo fẹ́ sọ now.
Why why is it on Mohbad that African TV want to open this?
I will go down for you.
Nǹkan tí mo béèrè nìyẹn, kò pọ̀ jù.
Máa bọ́lẹ̀ fóbìnrin yìí o.
Damlog, Damlog, hold on. Ah.
Ẹ hold on now. Ah, ẹ jẹ́ máa fúnra wa respect díẹ̀díẹ̀ now. Pàwọ́ lórí títọ̀ yẹn, ìyẹn omi pa ní respect ara wa now. Ẹ jẹ́ hold on. Ṣé ẹnì kan tèmi máa sọ ni wípé Sista Adénìkẹ́, èmi ò ní gbà kéèyàn kan wá síbí báyìí kó máa wá ṣépè fẹ́yàn kan. Ṣe rí ìbéèrè yẹn lóòótọ́, ó lè bọ́ sí òdì lára bàbá yẹn bẹ́ẹ̀, kò ṣe pé kán wá sọ pé ṣé orí ikú ẹ̀, pé orí ikú tiẹ̀ náà ti máa ṣí kìíní. No.
Ṣèbí question náà lèmi béèrè, ṣèbí question náà lèmi béèrè.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tó bá lè béèrè question tó lórí, tó bá dé, wọ́n ní wèrè la fi wo wèrè.
Ẹ máa gbọ́. Ẹ má jẹ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Question wèrè, wèrè la máa fi fún
Mọ́mí God of
Ẹ bèrè question mi náà dẹ̀ dá yín lóhùn.
answer. Question wèrè máa jẹ, ó máa jẹ answer wèrè.
Ẹ ṣe rí àwọn nǹkan tó máa ń sọ láti 2 years ago lélẹ́yìí, and you are still doing the same thing.
Question
Mọ́mí Adénìkẹ́, ọ̀bẹ̀rẹ̀ question
You are still doing the same thing for the over 2 years.
Incorrect.
Wọ́n bèrè question mi náà dẹ̀ ti dá wọn lóhùn pé
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ hold on.
Mi ò ní ògùn wọn náà.
Ó ti tó.
Give me a minute, give me a minute.
Wọ́n ti dẹ lóhùn.
Second.
Can you drop down love? Ó ti béèrè question tó fẹ́ béèrè. Let other people speak.
Ẹni bọ́ ẹjọ́, ẹ hold on, ẹ hold on. African TV, a máa gbọ́ bó ṣe wà yẹn. Èyí ò gbọ́dọ̀ máa fúnyàn lé sí irú yẹn. Kò sẹ́ni tó máa ìbéèrè tó ń béèrè. Ó ní mo ṣe lè dá wọn lóhùn tí ò ní fàjà. Kò ṣe pé ṣe pé direct ló sọ pé orí ikú ọ̀tá ẹ̀ ló ti máa ṣí kìíní. Kò sẹ́ni tó máa fún ní rèsì bẹ́ẹ̀. Tẹ́ni yẹn náà ò ní gbé fún ẹni yẹn. Bí wuyù kò sí bẹ́ẹ̀ ni yẹn ṣe dàgbàlagbà tó. Àgbàlagbà ni wà náà. Ó yẹ ká mọ bá ṣe máa bára àwọn ọmọ àwọn tí ò tó wa lọ́jọ́ orí sọ̀rọ̀ ńgbà míì. Ìsọ̀rọ̀ ni gbèsè mo jọ́ ọmọ inú ilé.
Mọ́mí God of mercy, Mọ́mí God of mercy, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ jọ mà.
Iṣẹ́ rí dáhùn yẹn gan bí èmi gan nú.
Mọ́mí God of mercy, ẹ hold on, ẹ jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ yín. Ẹ jọ, ṣé nǹkan tí mo ti ń sọ nípa African TV láti àárọ̀ tí mo ti ń sọ̀rọ̀ wọn, ṣó yàtọ̀ sí nǹkan tí mo ti ń sọ?
Exactly, kò yàtọ̀. Ìbínú yẹn ọtí ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan.
Bá gbogbo nǹkan jẹ́, òun náà dẹ̀ náà yìí continue.
Wọn ní sùúrù, it's very bad. Àìlè ní sùúrù lè ba nǹkan jẹ́.
Madam Adenike.
Nígbà téèyàn bí ní ìbéèrè ibù, ìgbà míì èèyàn lè béèrè ìbéèrè gan kó lọ kó lọ ignore ìbéèrè yẹn, kó lọ ẹ má dáhùn.
Ẹ hold on, Mr. Kenny.
Ìyẹn omi ìpolú ẹjọ́ dẹ̀ náà. Ẹlòmíì máa ń tú wà ní kó lọ ẹ máa ignore.
Sùúrù tí wọ́n fi ba nǹkan, àìní sùúrù tí wọ́n fi ba gbogbo ẹ̀ jẹ́, tí ò jẹ́ kí iṣẹ́ yẹn níyànjú, òun náà yìí continue.
Wọ́n dẹ̀ sọ lẹ́ni pé Ẹ ní sùúrù, ẹ ní sùúrù sí ìlú, ẹ wá gòkè, ẹ tún wá wùwà yẹn. Ah, ah, ẹ tó bá pè lólè òun gbọ́mọ ẹran jóná o. Ńgbà tí ókè, ìgbà tó ṣàbèrè béèrè, kò sọ pé justice lórí ti yín. Ó ní kí ló dé sí nǹkan báyìí báyìí. Ẹ nínú pé kẹ́ ẹ má fún lésì tàbí kẹ́ ẹ fún lésì ìtùnú. Ìyẹn omi ìpè ẹ̀ ń ṣàgbàlagbà náà. Ìyẹn omi ìpè bóyá ẹ gọ̀.
Ẹ ti jẹ́ kálájà mi sá lọ. Alájà mi sá lọ.
Ó ló máa gbé gbóná náà. Ó máa gbó ìbínú ò dáa o. Nǹkan tọ́rọ̀ òdì máa ń gbé jáde kò dáa o.
Ah, Mọ́mí God of mercy, tẹ́ bá mọ bí mo ṣe tún bá máa yìí sọ̀rọ̀ lórí WhatsApp, gbogbo ẹ̀ mo ṣàlàyé fún wọn bọ̀ wọn.
That's very bad.
Mi rò pé wọ́n lè change, wọ́n lè change.
Àtọ̀.
Àìní sùúrù yìí ló ba nǹkan jẹ́. He has good intention. Èmi ò ní parọ́, African TV has good intention. Ẹ gbàgbé mistake tó ṣe, he has good intention.
Ẹ máa gbọ́, ó ní good intention, bẹ̀tẹ̀ wọ́n á fi ìbínú bàjẹ́. Okay now, nínú gbogbo wa ní ìsìn takò yìí, ta ni èèyàn kan lè wish ẹ̀ pé kó kú? Ẹjọ́ ẹni tẹ́ wish kó kú yẹn, tó bá kú yẹn, kí lẹ fẹ́ gé níbẹ̀? Tẹ́ni yẹn kọ́lé tó ní ẹ̀sẹ̀ tó ní gbogbo ẹ̀ tó máa gbé dọ́dọ̀ yín ni. Ẹ tiẹ̀ fi gbogbo àwọn tó ti kú lórí social, lórí justice yìí lọ́nà ìfúnpẹ̀ bẹ́ẹ̀ yẹn pé ẹ o, àwọn máa torí lórúkọ Jésù Kristi tẹ́mi gbàgbọ́ wọn nítorí ẹnikẹ́ni ṣí ẹni foundation mọ́.
Amen.
Àní wájọ́.
Amen. Amen. Who is the that is making noise?
Nítorí justice mọ́ lórúkọ Jésù.
Amen.
Either they like it or not, you will get the justice. Ah ah, kí ló dé now? Ìyẹn máa ń respect rẹ̀ ni. I don't just like it.
Idowu mute, Idowu mute, please.
So ẹ jọ, torí Ọlọ́run, Damlog, please.
Mọ́mí, ẹ ti sọ̀rọ̀ tán, fẹ́ sọ̀rọ̀ ni. Mi ò mọ̀ sọ̀rọ̀ nọ́mbà ni.
Damlog kò ń ṣe lórí platform mi ní ìmọ̀ òkùnkùn máa ṣe lẹ́yìn lórí.
Mọ́mí.
Ikú òjijì ò ní jẹ́ tẹnìkan kan wa.
Lórúkọ Jésù.
Àmì Jésù.
Wàhálà ò ní jẹ́ tiwa, ìdààmú ò ní jẹ́ tiwa.
Wọ́n ṣeré pa ni. Ọ̀rọ̀ lọ́sọ̀ wọn ṣe Ọlọ́run ọba.
Ah, ikú òjijì lórúkọ Jésù.
Ọ sọ̀rọ̀ ní justice bàbá wọn kọ́ sọ̀rọ̀ ní wọn ṣe Ọlọ́run ọba. Me, I don't count his word.
Ọlọ́run tó ń jí ọ̀rọ̀, ṣe mọ̀ pé ọ̀rọ̀ gan fúnra ẹ̀, òun ni ọ̀rọ̀ yẹn la fi dá ilé ayé, òun la fi ṣẹ̀dá ohun gbogbo, òun la fi ṣẹ̀dá ènìyàn. Ọlọ́run tó ń jí ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ òdì pátápátá, Ọlọ́run ti gbé mi lórí platform yìí, lórí ayé ẹnikẹ́ni wa.
Àmín Jésù.
Gbogbo ọ̀rọ̀ òdì pátá, lórúkọ Jésù, kò ní ṣe.
Kò tiẹ̀ sí ọ̀rọ̀ òdì tó máa ṣe mẹ́nì kankan because we are for truth.
Ẹ má máa jẹ́ ní negative statement síra wa now, it's very bad.
At least nǹkan Mọ́mí God of mercy, nǹkan méjì tí mo ti sọ láàárọ̀ yìí sì tó ti come to pass ní báyìí.
Ẹ wo.
African TV, wọ́n jẹ́wọ́ nǹkan tí mo pè wọ́n nígbà tí mo débí. Làgàtà náà dẹ̀ sọ ẹ tí Làgàtà sọ fún mi pé torí mo bú bàbá, kò sí nǹkan tí wọ́n fojú mi rí.
Ok, ẹ wo orú Làgàtà ń sìn, gbogbo bẹ́ẹ̀ ṣe side Africa TV gan, ó pọ̀ ju ti Làgàtà lọ. Ìgbà tí Làgàtà dẹ̀ wá sókè, ó dẹ̀ ṣàlàyé gẹ́gẹ́ bí ọmọlúwàbí tá a bí ń léere, tá a kọ́ ń léere, tó gbẹ̀kọ́, tó jẹ́ni tó ní bẹ̀rù Ọlọ́run. I'm a Christian. I'm a Christian doesn't mean that you have the fear of God in you. I'm a father or a mother doesn't mean that you have fear of God in you. Ọmọ kékeré lè ní bẹ̀rù Ọlọ́run ju àgbàlagbà lọ now. It's very bad o. Mi expect African TV, honestly, mi expect ẹ̀ sí yín. Ah ah, ẹ ok, ẹ wo QH Radio yẹn, ẹ wo máa yẹn, ẹ wo máa yẹn, ẹ wo máa yẹn, ẹ wo nǹkan tó fojú ẹ̀ rí. Kò sí fọ́tò bàbá yẹn tí wọ́n ò gbé jáde. Ìgbà tó bá tún máa post ẹ̀, wá tún post ibi ṣòkòtò ẹ̀ tó wú sókè.
Wàláì.
Ọ̀tọ̀ náà.
Ìbínú African TV ni ò jẹ́ kán ṣàṣeyọrí nínú justice. Wàláì wàláì.
Ẹ ti gbà statement mo fẹ́ statement mo wá.
Ìbínú ni ò jẹ́ kán ṣàṣeyọrí.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ní Adénìkẹ́.
Àtàárọ̀ tá a ti ń ṣe ṣò ṣáàjà àjà náà, wọ́n dé báyìí, wọ́n gbé gìrìgìrì wọlé ni wọ́n.
Even Làgàtà gan tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀
Adéníkẹ́, ṣé mo lè sọ̀rọ̀? Mo ní question.
Ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan náà.
With respect ló fi ṣàlàyé ara ẹ̀, ó dẹ̀ ṣàlàyé everything, dẹ̀ wọlé oníkakúrò. Sister Adenike dẹ̀ everybody dẹ̀ accept ẹ̀. Ìyẹn omi pé èèyàn gọ̀ náà, wípé èèyàn sọ pé tí torí òkú ọmọ ilẹ̀ ṣe dá kínní kan, ìyẹn omi pé olúwa ẹ̀ gọ̀. Tẹ́ bá tiẹ̀ dáhùn, tẹ́ bá mọ̀ pé ìdáhùn yín lè fàjà, ẹ̀ dẹ̀ dá ṣe rí. Nǹkan burúkú ni pé èèyàn jẹ́ oníbínú tí gbogbo ayé mọ̀ sí yìí o. Ó dá kéèyàn máa fi sílẹ̀ díẹ̀díẹ̀ o.
Bó ó máa ń já ilé ìgbà lọ́wọ́ èèyàn ni.
Kò jẹ́ kéèyàn rí ẹni tó máa ṣe lóore. Ìbínú pé àwọn ní àmàdọ̀dọ̀ ẹ̀, ó ti lè bínú jù, àmàdọ̀dọ̀ ẹ̀, ó lè ṣe kinní kan, ó lè jẹ́ tó máa ṣe láǹfààní. Everything is not all about money. Àǹfààní wà in different divers.
Àràbò ńkọ́?
Ó lè jẹ́ pé tẹ́ni ẹ máa ṣe láǹfààní, wọn ní
Ní àbáyẹn ló wà.
Wọn ní ẹjọ́ ẹjọ́, torí Ọlọ́run, ẹ má dọ̀dọ̀ ẹ̀.
Àràbò àbáyẹn ló wà.
Kí ló dé? Inú fùfù rádaràda wo nìyẹn? Ẹ wo ẹjọ́ tí bá ti wà bí.
Ṣọlá ké yóò fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tá à ń sọ ìyá mi torí kò ń ṣọ̀dọ̀ Papariano. Ó ń bínú Mr.
70 30, 70 30, 70 30, 70 30.
Wait, Tinubu, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ kà gbàgbé 70-30, ẹ ní sùúrù. Mama Adenike, you said something. You said African TV have good intention of coming to J4M. You said so. Nínú gbogbo wa tí a wà nínú J4M yìí, ta ni ò ní good intention?
Irọ́, ṣe rí iṣẹ́ tẹ̀yìn bá wa.
No, it's a question, mommy.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, gbogbo wa la bá good intention wa. No, kò ń ṣe gbogbo wa.
Fine.
No, kì í ṣe gbogbo wa.
Ẹ nǹkan tó fẹ́ kẹ́ sọ nìyẹn, ní sùúrù. Gbogbo nínú àwọn tá a wà, èmi o, ẹ̀yin tẹ́ mọ núra yín, I know my inú, I know myself.
Kì í ṣe gbogbo wa.
I came into this J4M with good intention. Mo wá wá pẹ̀lú good intention yẹn.
Likewise African TV. Likewise African TV.
No, I don't mention name anybody. I said everybody.
Mr. Adenike, ẹ má send anybody mọ́.
Even though Confident
Ẹ má send African TV mọ́.
Sister Adenike, ẹ má support anybody.
Tó bá ní good intention, tí máa ṣépè fún ọmọ ọlọ́mọ láàárọ̀ yìí.
Ẹni sùúrù.
Kò ní good intention.
Wọn ò ṣépè fún
Ẹ má send ẹ mọ́. Just know yourself.
Even though
Tó bá ní good intention, kò ní máa ṣépè fún ọmọ ọlọ́mọ láàárọ̀ yìí náà.
We are all looking for justice.
He doesn't have any good intention. Nǹkan tó bá wá ló bá wá. He doesn't have any good intention. Ẹni bá wá good intention kò ní máa ṣépè fẹ́ lómi náà.
Mọ́mí, ẹni sùúrù.
Ṣépè làwọn táwa ṣe bíbá ẹni.
Mọ́mí, ẹni sùúrù.
Irú nonsense wo nìyẹn?
Mọ́mí, ẹni sùúrù. Every one of us tó wá di pé oníkálukú wa ń jà, we are all fighting ourselves. We are all in this justice with good intention. Ẹ wọ́n ní pé ìjà ló dé, òun lórí ń dòwe.
Orí dòwe.
If not dàbí owó, wọ́n ti rí foundation kìíní pé ah, tí kìíní yẹn ń lọ, there will be money. Why bringing in 70-30? I don't want to say ẹ sọ pé kí n lọ wo lẹ́tà kan kìíní kan kìíní kan. No. Why is it again?
Even No, Damlog, Damlog, let me correct something.
I will still ask the same question.
Papariano has analyzed that letter, the contract, the agreement.
Okay, I'm not there.
Hold on, hold on. The agreement between Baba and African TV. Nígbà tí wọ́n analyse kìíní yẹn, is even good on Baba's side. African Television was not greedy about that agreement, but the only thing wọ́n ní kinní kan ló bá ìjà wò kíní eyín ajá jẹ́ is impatience. Kéèyàn dẹ̀ máa ń lámojú kúrò àṣàgbàlagbà. There is no amount of millions, no amount of love, no amount of good ways that you might have in this life, téèyàn bá jẹ́ good listener and know how to deal with the public, èèyàn máa máa fail always ni. This is what I have spoken with this man behind the closed door and in open, and Baba is not ready to listen, and he will continue to damage himself on social media because people are not ready to let go. Àwọn èèyàn yìí ti mọ̀ pé it's not good in this life when you allow people to predict your life. It's just like Bukky Jesse that we have been talking for the past 6 months or one year pé ẹ fọwọ́ lẹ́rọ̀. She's still coming back to expose everything. At the end of the day, she did. It is not
Hello, my sister.
Lagata, ní sùúrù báyìí kí n gbàgbé ní tọ́ọ̀tì mi. Fine.
Jọ.
Ní. Oh, Yeah.
Damlog. Jọ, má bínú torí Ọlọ́run, jọ. Mo ń drive ní Michael Parkinson. So Sister Adenike, when I came in, you asked a question that did he have a good plan? That means African TV. And the answer was yes. You understand? And as at then,
God bless you, Lagata. God bless you. God bless you. Mo máa ń láì fi hàn máa sọ
as at then, there was no foundation.
He has good intention, but no proper plan, no structure.
All I said was No structure, no, it just seemed like a retirement plan that he came to do with his strategy, right? So
Àwọn tó wá ní sùúrù, ká ní wọ́n wá ní sùúrù pẹ̀lú gbogbo bọ́ọ̀ ṣe ṣe dáadáa yẹn ni.
Ẹ jẹ́ kí n give submission, ẹ má bínú mà. I did not attack her. I am attacked him. Instead, he was using Westo's platform. He started from Westo's platform when he came. And I'll keep saying it. When he joined TikTok, it was like 333. As at then, when I checked him, and I was the 334 that followed him. Because if there's something on his page called this AIT advert, African Independent Television, AIT, Ogbonge TV, something like that. So when AFTV, it's, ah, is this AIT?
Was it the owner?
Everybody No, everybody was confused. I was confused, right? So when he was talking about all this plan, how we're going to fight for Mohbad, how we're going to the government, how we're going to give Mohbad a befitting burial, how Mohbad will get all his royalty and stuff like that. He listed them. Very well spoken. The first day I listened to him. So he came back again and he was still talking about it, that our youth in Nigeria, they needed help. I live in Belgium, 35 years, whatever, whatever. He was saying all sort of things like that. And to be honest with you, I was just listening to what he was saying because it was making sense what he was saying. And he now said something that this justice will need money or this, that, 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 that. He was talking about it, blah, blah, blah. Ah, and I said, ah, it's a good plan, oh. He now then introduced that they're going to set up a foundation. So when he said they're going to set up a foundation, that they will come back and give us the details of the foundation and stuff like that. I said that is good though. That anytime the foundation is set up, oh, that me, I will put 1 million.
Lagata, kí ló dé? Network àgbọ́mọ o.
I think he has a call. Ká ní pé bàbá ní sùúrù ní gbogbo ẹ̀ làbá yanjú.
Mama Adenike, Mama Adenike, Mama Adenike.
Hello?
Yeah, he's back.
Ẹ má bínú.
Maybe he's back.
Nobody muted Lagata.
So A call came in.
Were you muted?
Sorry.
It's the call.
So, and I promised that I would drop 1 million, sir, when the foundation is ready. Oh. I said when the foundation is ready, that I will drop a million. So, and now for, after that live show, and I said, ah, this person, the way it was, the guy, the way the guy is speaking, it makes sense. So, but he said, go and look me up, go and look for African Television.
We are registered in United Kingdom. We are registered in Belgium. We are registered in Amsterdam. He was bragging about that.
Wọ́n fata sí fepo sí.
And I feel that I feel that that bragging was too much. And because he said I'm registered in the UK, this is I mean I'm an IT, right? And internet, it goes a long way. So I just type African television in a company house, and it brought out information, a lot of information. And I took my time. I dig, dig, dig. I find out that it was Background check, yeah, which is normal.
Of course, and background check, yeah.
I would do it. I'm on the IT field.
It's normal now. It's legit.
Yeah, we keep information and yeah. So and I discovered that this African TV genuinely was registered, but it was dissolved since I think it was 2015 or 2012. So I'm of the opinion like so this is not currently active on the company house in the UK. I put that aside. I went further to check for Belgium. I was having difficulties with the Belgium because I don't know, I can't translate that, whatever. So there's one of our moderator then that lives in Belgium, and I asked her like, please, can you do me a favor? Can we find out certain things, certain things? She now said, yes, I can. And she went to find out, and it was the same thing, registered but dissolved. So I now went back to the company house and find out who was the owner of this African TV. And the name I found there was Larry Isamuje. He used to be a sport presenter in Nigeria, AIT, whatever, and I'm like, what is happening? I did findings and I found out is there Larry Isamuje. I look at their date of birth, they were both different, and I'm like, okay, something is not right. And the reason I've done this was because I want to know where my 1 million is going to. So he now came back and said that they found out a name they want to use for the foundation, and that it will be Mohbad African Television. Ah, and I unmuted that day. I said, ah, no, I want to do foundation for this, this, that, that. It's better for us to not even include any other name. Maybe put Mohbad or Aloba or whatever. Because for what everything is said, it make a lot of sense. So not putting African TV, I just raised an eyebrow for that. And Westo got upset that, ah, no, Lagata, leave it, kiniko, kiniko, ìgbà kan, àwo kan, Baba Shasun. Not knowing that he has promised Westo that Westo, he wants to open a TV station in Nigeria and he will give Westo the director of Kiniko Kiniko. We don't know all these things, but because I was a moderator on Westo and I was with Westo then, so and I saw that Westo was supporting everything. I said, okay, oh, me, oh, I'm not dropping any 1 million again. No, me, I'm not sure of this thing. No. So we had a meeting and we spoke about it. And I said, this is what I observed. Everybody in that meeting, I sent them evidences like facts, facts, fact figures, and the dissolve and everything. And they all like, ah, omo, this is true. And there was a lady as well in among ourselves that lives in Netherlands. She went to find out as well. She got a lot of negativity. So I felt like, okay, how are you? I will support the nǹkan tí máa yìí fẹ́ ṣe o, pé it seems like he has a mission. And in all fairness, that was the truth. And he DM me, he came to my inbox, he sent me his email, his phone number, that I should contact him because I just felt like, ah, why would this man, say, let's talk, like trying to calm me down. But I didn't call him. I never spoke to him on a WhatsApp call or I will send an email to him. So all this period was around November 8, 9, 10 period. So anytime now, we were like anywhere he goes to, he came to AJ's platform. There's a guy that we started Justice Together then, AJ Matthews. And he came there and they were asking him questions and questions and questions. And the question, instead of him explaining, he just attacking people, swearing and cursing women. And you know the way he speaks to women on social media, just like, ah, This man, you said you will give Wunmi 10 million naira if you do DNA. He said that anybody that knows what by Mohbad, you give them 50 million. Those words were attractive words that catches people's attention. Like, ah, who is this man that want to give 50 million and 10 million? Èmi náà wò pé, ah, Babalaye Mayo, well done, nice one. This is the kind of people we need in Nigeria that will stand up for all these atrocities and stuff. So, and when I found out all these things were the African TV is not registered, it's dissolved. And I asked him a question that day. I said, "Sir, is your African television still registered in the UK?" And he said, yes. Forgetting that he doesn't know that I'm going to do my findings, right? And he said, I said, "When last was the running year?" He said, he's still currently active, that he's active. Ah, ibẹ̀ lèmi ti wò pé irọ́ o, eléyìí, that's a no no for me. And I went to Belgium. I'm sorry, like, I found out certain things and I just thought, you know what, me, I'm not going to be part of this. So November 20, 2023, I was on Temi's platform, and Temi's platform then, there was nothing like Team Wunmi, Team Kinikon, Team Kinikon. You understand? Even as at then, Arifa, West, all of them, they go to King White platform, they speak, they organize a rally together in 2023. So nobody was saying anybody has team anything. And as far as I was concerned, Sam Jojo reached out to me that, "Lagata, thank you very much. Please, can you show the evidence of this guy before we can believe what you are
Chairman, one minute. I will look for a space for you, sir. Sorry.
Before we can believe what you are saying?" And I showed, and I went to Temi's platform that day. I opened the camera and I showed. In fact, that was the platform I first showed it, because they were doubting me that, "Are you sure Kinikon is not registered?" I said it's not, and I showed it that it was dissolved. I showed the company house and everything. And I understand it may look like an attack to African TV. You understand? But in all fairness, I mean, when you are When you are coming to justice for Mohbad, if you know that your intentions are pure, if you are being questioned, don't be defensive.
But you shouldn't be bitter about it. You shouldn't be bitter about it.
Just try and explain. And I mean, don't need to lie. If you have said that you was once registered and it was dissolved, and I now went there to check, and when I checked, it was registered for real and it was dissolved. That is credibility, that is integrity. But because I ask you severally, "Are you registered? Are you still registered? When was your last?"
Money Street, please.
And he said that yes, he's still currently active, this, that, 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 and knowing that Oyinbo will not lie.
Chairman.
Oyinbo will tell you the truth. They will not cover you.
Lagata, hold on. I did Gurex's background check myself. I saw everything. I have someone in this social, the black app, that I sent all his pictures when he was taking picture with Falana and all, I think about 10 pictures that I sent to that person since last year January or 2023 December. Fúnra mi ni mo dig Gurexi, èmi àtọmọ tá a jọ ń ṣiṣẹ́ ńgbà yẹn. All his children's picture, I have them up to today. All his children's name, I have everything. But I'm not a blogger that will be coming and be displaying pictures, family. Ṣé ọ̀rọ̀ family oní family lè yóò pa Mohbad? Ìyẹn ò kàn mí náà.
So, sister,
I was the first person to detect Gurexi on this social app.
So Sister Nikki, that was the video.
Sókè, ẹ kí n bọ́lẹ̀ fún wọn. Ẹgbẹ́ anybody sókè mà, ẹgbẹ́ yẹn sókè. Ẹ kí n bọ́lẹ̀.
Tí ẹ fẹ́ gbé Chairman sókè because fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́. Thank you, Dablog.
So
Ah, oh, ara ní sùúrù, ẹ ní sùúrù, ẹ kí n dúró.
Kí ló dé?
Ṣé mo lè máa give submission mi lọ mà?
Yeah, Continue, continue.
Right. So that was the period Sam Jojo now inboxed me on TikTok and say, "Lagata, the African TV is on Temi's platform now that is promoting and talking about the foundation stuff and stuff like that. That please I should come there." And I was like, "Ah, ah, again, this man." Then he goes to every platform. He goes to every platform to try and convince them, try and like talk about it and stuff. And I went there and I asked the same questions that African TV, are you registered? This African television, is it registered?
And he's still saying yes, he's registered. Ah, and I opened the camera and I show
I knew all about that as well. I knew all about that.
So they now and I said when I now showed, I now gave my submission. Somebody was not talking. Somebody was not talking.
Okay, Mr.
I think King White was talking and all of that.
Kenny.
So in the end, they now asked me to talk. I think Karimo was in the show or something like that. I gave a submission and I said on this African television, no, this foundation thing, no, that we are working on it now to make sure that this foundation will not stand. Ẹ mọ̀ nǹkan tó wà lọ ṣe, okay, bye son. Àwọn àgbà tí mo sọ bẹ́ẹ̀, àwọn team justice kan tó rí mi bẹ́ẹ̀, wọ́n gbé Alagata, what are you doing on Temi's platform? Because àwọn tí ń ṣe fracas tẹ́lẹ̀, wọ́n ti ń bú ara wọn jà, wọ́n ti ń búra wọn codedly, ṣe get. So wà tí mi wá ní Alagata, kí ló ló ń ṣe ní platform yẹn? Mo ní kí mo ló ń ṣe bò pé ọ̀nà àti justice, pé mo ní mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn team mi, mo ní ṣiṣẹ́ pẹ̀lú àwọn wú àwọn òní team mi. Ibẹ̀ yẹn lèmi ti fẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí ń gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. So wọ́n wá lọ cut, torí mo sọ pé we are working hand in hand to make sure this foundation did not scam people on social media, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá lọ cut ibẹ̀ yẹn kúrò, wọ́n cut the part of African TV kúrò bẹ́ẹ̀. Ó yẹ yín, wọ́n wá gbé mi sí. But along the line, because I was still giving a submission and I was saying that people like this African TV, this is what they like. They were looking for people they will use to play their games.
Mi ò fẹ́ràn mi.
Ṣé get it?
Irọ́, mo rò bóyá bọ́lẹ̀ fúnra yín ni ìgbà táyé yẹn space ni o. I will bring you back. Just give me some minutes. I will bring you back. Lagata, go ahead. Sorry.
So òun làwọn Òun làwọn àwọn kan tó yẹ pé mosquito ni wọ́n, ẹ̀fọn ni wọ́n, tí mo ní ever engage wọn lọ́ ṣe ń try láti convince parọ́ mọ́ mi lórí app yìí pé on play voice note yẹn káàkiri.
Leo, sorry about that. Sorry.
So voice note yẹn làwọn yeti 70, àwọn ti Germany yẹn, gbogbo wọn ló ń gbé káàkiri. You understand? This was November 20 o, and I have the evidence here. So that one tó ń pariwo tó wà ní bó ló wà yẹn, ṣé Libya ló wà bíbí kan ló wà yẹn, ó wá bá mi gbà yẹn pé à Làgàtà ẹgbọ́n ní pé kíní kan kíní kan. The message is here. You will see the date. The date collaborate with all of them, because on that same 20, gbogbo wọn àwọn tó message mi pé Làgàtà máa yẹn ti wà ní platform báyìí, ẹ máa bọ̀, ó wà ní platform yẹn, máa bọ̀. I have the screenshot. Ṣe get ẹ? So òun lọ́wọ́ fi ń twist ọ̀rọ̀ ìyẹn dẹ̀ ń jà fún African TV ni, because African TV parọ́ mọ́ mi pé èmi lọ kọ nǹkan sí CAF ní Nàìjíríà pé kọ́ máa register foundation àwọn and stuff like that. All those things were lies. They just come and they will sit down and fabricate all these lies. So nǹkan tó fà á nìyẹn tí gbogbo tó fi ń gang fight, tó ló ń bára wọn ṣe kínní. And like I said, he abused my mother. Ìjọ tí mo sí mi kú, tó à ń ṣe burial, ó wà lórí show, ó ń bú ìyá mi, tó bẹ̀rẹ̀ sí ń gbé ìyá mi ṣépè, tó ń ṣe gbogbo ẹ̀. You understand? And on Noble Zara one day, I was there. He said, kíní kan kíní kan, this is what I did, I have offended him. And I said, well, I'm sorry. And he said he was sorry for abusing my mother. So èyí tó ń lọ káàkiri tó ń parọ́ pé ó ti apologize, ó ti apologize. Tí ọmọdé bá ṣe àgbàlagbà àbí tágbàlagbà bá ṣe ọmọ kékeré, ọmọ kékeré náà ló máa kọ́kọ́ apologize.
Ọmọ kékeré náà ló ṣì máa Apologize.
Bí Yorùbá ṣe bọ́ ṣe kọ́ wa ń lé wa nìyẹn, ká dẹ̀ mọ̀.
That is our culture.
Pẹ́kọ̀ọ́ ẹni tó bá gbẹ̀kọ́, our culture ni. And I apologize to him based on that fact that even tó bá yẹ pé ìlẹ̀ ṣẹ̀ mí gan àbí mo ẹ ṣá ẹ má bínú.
And I don't expect him to still be bringing it up every time. Baba,
And he was going around saying
Baba, you need to know when to stop.
Saying that I have apologized, kinikan kinikan. You apologize too.
Even he said it here today.
And he
He said it here today.
Yeah, but he forgot to mention that he apologized as well. And what has apology got to do with anything? If you tell me that I offended and I feel like
If you both have apologized to one another, you don't have to be bringing the topic again anymore.
Exactly, and I've never mentioned his name.
All things should pass away now. When are we going to start new life?
Ever since Ever since then, I have never mentioned his name or talk about this again. Ever. I just left it that, you know what, as far as I'm concerned, my money is not going to that, whatever, whatever, whatever. And we left it. But anytime he sees that they are talking anything about me, he will climb up there and he will go and be raining curses and stuff like that. But ẹni tó bá wùwà ìpè.
Lagata, hold on, Hold on. One thing I will speak my own truth. There is not anybody, nothing anybody can do about that. Even if I don't come to this life, kò disturb me. Tí mo fi wà níbí báyìí gan, ó yẹ kí n ti wà ní Mosque Street, mi tí máa ti lọ ra Because mo ná àwọn oúnjẹ tó àwọn tó ní ọ̀dà oúnjẹ lọ́wọ́ mi, so kò káyé tápò tèmi bá ti kún, I don't care. But one thing I want to say is, Baba African TV, you need to know when to stop. And the more you continue going to platforms to defend yourself, the more people will be digging the past. What is making you angry now? They will continue bringing it out. You can't stop it. This is social media. Not everybody are using their real name. Even if I'm using my real name, I've said it. The worst you can do is to take me to court. Èèyàn ni wọ́n dá kóòtù lẹ̀ fún, kò kí ń ṣe ẹranko. Look at Lagata today. I have never spoken about how Lagata blocked me lórí black app yìí because of Mr. Joseph Aloba. He blocked me on TikTok.
But I didn't abuse you. I just blocked you. I don't want to hear.
You did. You did. You did with your crew then.
I did not abuse you.
Even if you do, Lagata, that is what you did
If I if I mentioned that he was attacking Baba and I don't like it, I don't think it's an abuse. I didn't abuse me.
Lagata, let me even say.
You made yourself, madam, the lord of where we should go, who we should talk to, what we should talk about. Go and check your period. Sorry, I used that language, and it's for emphasis. Check yourself. You're telling me African TV meant well. African TV. I meant well. I didn't tell you to come and market my wellness. You're telling me I meant well, but ò ń bú mi pé mi ò ń gbọ́rọ̀. Bàbá ẹ̀ ló rán mi lọ school ni tí mo máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Must I do what you think? How you think it? What the fuck are you to tell me what to do? Mi ò ń gbọ́rọ̀. Mi ò ní patience. Èmi àti ẹ lọ school kan náà ni àbí atán. Are you related to me tó máa ní mi ò gbọ́rọ̀? Ìgbà tí wọ́n ń bú mi lórí platform ẹ, tí mo kọ́kọ́ gently tí mo wọlé, tí mo fẹ́ explain nǹkan tí bàbá yẹn ṣe, orí bí àwọn wèrè ẹgbẹ́ bọ́n ṣe kọ́kọ́ tí wọ́n jẹ́ kí n sọ̀rọ̀ ni. Ṣé Làkàtà jẹ́ ń sọ̀rọ̀ for the first 5 minutes tí wèrè wa ń béèrè question yìí pé ẹ kí ló dé tí mo ṣe máa ṣí foundation lórúkọ Mohbad? Ṣórúkọ tiẹ̀ ló yẹ kí n ti ṣí foundation ni? Ṣóun ló kú ni? Ibi tẹ́ stupid dé, ẹ̀yin dundee, ẹ ti ra data, ẹ ti ní fún ẹ ti dé lóyìnbó, ẹ kàn lè máa sọ̀rọ̀ anyhow because you are abroad, because you entered the plane, you lost your senses, your brain, you lost your respect for culture and elders. Kó máa bú àgbàlagbà, kó dẹ̀ máa sọ pé òun fún la advice. Ṣàngó ló máa pẹ́ Adéníkẹ́, Ṣàngó ló máa pa ẹ́. Take my name out of your mouth, Adéníkẹ́. Mi ò ránṣẹ́ kó campaign fún mi. If you give me advice tí n bá gbọ́, wà á dẹ̀ ṣẹnu pámú. O fẹ́ fi mí máa create content. African TV meant well, African TV meant well. I know what I meant. Èwo ló kàn ẹ́? Mo ránṣẹ́ ni kó máa fẹnu kan máa bú mi, kó wá máa sọ pé I meant well. You're so stupid, madam. Tọ́ bá jọ ń rán ẹ síta ni, má forúkọ mi gba yìí. You give me advice I don't take, so what? So what? Are you my wife? Are you my mother? Are you my father? Ṣáà tán ni? Are we related? Ẹ ní pé kí èwo ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Lẹ́ǹtì? Ṣé ẹni tó ṣe fún Lẹ́ǹtì kò ṣe worse fún mi ni? Kò ṣe rẹ̀ fún mi ni?
One moment. African TV, one moment. This is the same Adenike tí mo advice nípa ẹnìkan. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ keep onítọ̀hún yẹn, but ó bọ́n ẹni tí mo advice ẹ̀ ń pa ẹ̀. Ó dẹ̀ ní rárá, tó tiẹ̀ fẹ́ bá mi jà gan. Mo ní, but it was a advice pé leave this person because where the road you have taken is not right. The person you are fighting is right. It's an advice. So how can she that will not take advice advise somebody else?
No, Do you know the funny thing?
It's pathetic.
Ó ń sọ̀rọ̀ pé kán máa sọ̀rọ̀, kán fi gbogbo ẹ̀ lẹ̀, but at the same time ó ń bú Comfy. Ìwọ ń sọ pé káwọn èèyàn let go, kí Lẹ́ǹtì let go. In the same statement, in the same context, within 3 minutes, ó dẹ̀ ń bú Comfy. Ìwọ ò let go Comfy, ó wá ní kẹ́nìkan let go Lagata.
Serious hypocrisy. A serious hypocrisy.
Very hypocritical sets of people.
Serious hypocrisy.
Go and play back your life, Adenike. Within 3 minutes, tó ń bú Lẹ́ǹtì pé ẹ àgbàlagbà ni wọn, àwọn ọkùnrin yára, mo fẹ́ bọ́ àwọn ọkùnrin wa wí. You were attacking Comfy on the same platform within 3, 5 minutes of you bashing Lenchi.
Tẹ́ bá ń wá content, ẹ wá síwájú. Leave everybody to do what they can do. Who made you the lord of anybody? Ẹni tó bá ra data fún nìkan ló lè máa bá sọ róòṣì yẹn. Nonsense.
Aduke, mo fẹ́ It was just a pure content generating mentality, hypocrisy attempt to generate content at the expense of others.
But Lagata Lagata débẹ̀ ó purọ́ purọ́ Lagata débẹ̀ ó purọ́ 1 hour, ó gbà á láàyè.
Can you imagine? I don't know why anybody will allow Lagata to
Nǹkan tó sọ lórí African TV, ẹ ṣe ní kó gbé jáde, ẹ ṣe ní kó gbé jáde, because you all like gossip, you love gossiping and you thrive in stupid narratives. Èèyàn bà justice jẹ́ fún yín, ẹ̀dẹ̀ ń pàtẹ́wọ́ fún. Abájọ tá a ṣe tí rí justice torí àwọn ẹ̀rọ ọkọ̀ bíi tiyín, àwọn ẹlẹ́nu mẹ́ta, ẹlẹ́nu mẹ́fà. Please take my fucking name out of your mouth.
Don't cover àwọn up.
Take my name, Adenike, out of your mouth. You don't mean well with your stupid narratives. African TV came with a good plan. He had the best plan. But you were in my foundation for 3 days. You were not even in my foundation. I wanted to try you out and you came in 3 days, you removed yourself. Nobody fought with you. Nobody argued with you. Nobody said anything to you. You didn't even attend any meeting. Gbogbo ẹ̀ máa fi foundation gbà yìí. I was in his foundation. I was in the foundation. Membership card ó náà fún ẹ. Èló ló san tó fi wọlé? Kí ló contribute? Take my fucking name out of your mouth. Mi ò wá bá yín sowọ́pọ̀ pé ká ṣe justice. Bàbá Mohbad mo gbé wá.
Position wo náà fún ẹ? Position wo náà fún ẹ?
Wọ́n fún mi ní shit. Kékeré tá a gbé kalẹ̀, wọ́n jí gbogbo wọn run off.
No, no, position wo náà fún Lagata tó lòun wà ní foundation?
Wọ́n run off, wọ́n fẹ́ dá ṣe. No, Lagata kọ́ ló sọ, Adénìkẹ́ ló sọ, Lagata kọ́.
Position wo náà? Adéníkẹ́ ló sọ. Ah, okay.
Ẹ èmi a pàdé lórí platform kan, mo wá ní kó wá, pé kó join wa, kó wá wo nǹkan tá à ń ṣe. Ó dẹ̀ wọlé 3 days or so, ó dẹ̀ já rẹ̀ bọ́. Ta ló sunkún pé ó bọ́lẹ̀? Ta ló kàn pé ó bọ́lẹ̀? Nobody even noticed you. Ìyẹn ló wá fi ń ṣe reference. I was in that foundation, I was in that. African TV meant well, but bàbá yẹn ò ní sùúrù, bàbá yẹn ara títa wèrè ń ṣe ẹ́. Ó mọ age mi ni, ìwọ ló fẹ́ kọ́ mi. Can you teach an old dog new tricks? Can you teach an old dog new tricks? This is me. You go out of line, I'll checkmate you. I'm not your father, I'm not your son, I'm not your brother, I'm not your mother. So don't try to culture me. Wọ́n tó ní culture fún rẹ. Ṣé orí ìyàwó mi rí lórí social media ni? Àwọn tá à ń pè níyàwó nìyẹn. Àwọn tó ní culture, tó ní decency. Your punching boxes, cooking food, yamajanti, jagbajantis, paparọ́nà olórí burúkú ọmọdé mi, ó mú ẹbí ẹgbẹ́. Ó wá fẹ́ máa fèmí ṣe content. Madam, abeg, stay your lane o, dey your day. No, I never spoke about you once. O ti ń sọ̀rọ̀ òṣì yẹn, ó bá mi wí, ó fún mi lá advice. Mo sanwó fún ẹ kó wá fún mi lá advice ni? Mo bẹ̀bẹ̀ pé mo wẹ́n tó máa fún mi lá advice ni? You use me to allow a criminal boy to come and spill lies and deceive people, and you claim you're looking for justice. Ò ń ba rẹ́rìn. O ò lè béèrè question tó ní lákàyè lọ́wọ́ ẹ̀. Lágàtà, ṣó rọ̀yàn lọ sí jail? Lágàtà, ṣó rọ̀yàn lọ sílé onílé? Lágàtà, kí l'African TV ṣe fún ẹ? O ò lè béèrè question tó máa gbóòótọ́ jáde. Òun rẹ́rìn bí aṣẹ́wó tó ń tigi bọ́ǹdì. Nonsense. Má jẹ́ ń ṣe ṣó fún ẹ wá, Adénìkẹ́, àti gbogbo ẹ̀yin òṣì tẹ wà ń bẹ̀ láàárọ̀ yìí. Mo kàn ń wò yín ni. Ẹ lọ wá content orí burúkú. Mo ti kúrò lórí J4M for a while tí mo ń wọ everybody. Ẹ má jẹ́ ń padà, má padà, máa wá fún gbogbo yín àtàwọn bingo inú yín, máa wá fún gbogbo yín. Bẹ̀yẹ wọ́ tẹ̀ ni mo ṣe fi ń sílẹ̀. Distraction ni gbogbo yín. You're all distractors, disruptors and two-faced camouflage. Kí lorúkọ aláǹgbá tó ní double colour?
Obstructors, baba, obstructions of justice.
Ẹ̀ ń wá content. Do I look like a TikToker? Do I look like a TikToker? Do I feed off of ewedu? Ẹ fẹ́ máa fẹ́ everybody wéra yín. Àwọn àgbàlagbà jókòó sórí platform, à ń sọ̀rọ̀ tó make sense. Ẹ wá fẹ́ o fẹ́ sọ di ebú àwọn ọkùnrin. Ẹ àwọn ọkùnrin wa, àwọn ọkùnrin wa kò ní dá fún ẹ. Orí àwọn ọkùnrin ló máa da ayé ẹrú. Àwọn ọkùnrin wa, àwọn ọkùnrin wa, ẹ̀yin bàbá wa. What an insolent disrespect.
Very disrespectful. Àwọn ọkùnrin wa, àwọn ọkùnrin wa. Who made you the lord of ọkùnrin? Ọkùnrin mélòó ló ti tọ́ láyé yìí? Ṣì tó ń ṣe èmi á nírú ẹ nílé wa, wàá dáná, gbogbo ayé á máa wo ibi tó ti ń dáná, gbogbo ayé ló ń wo bedroom ẹ, gbogbo ayé ló ń wo kitchen ẹ, gbogbo ayé ló ń wo gbogbo. Madam, no let me talk about you. Take my name off of your mouth. Take my name, African TV, off of your mouth. O lóòótọ́ lẹ́nu ò níbí lọ, ò ní nǹkan ṣe. Ìwọ ló mọ fracas, ìwọ ló mọ fracas. Lẹ́gbẹ̀ẹ́ kọjú sí búkì oní fracas, kẹ́ máa fracas ara yín. Èmi ò mọ fracas, mi ò dẹ̀ fẹ́ ṣe fracas. Òótọ́ lèmi ń sọ lórí J4M. J4M is not about fracas. Ìwọ ló mọ fracas, o ti wà nù TikTok, o ti wà nù social media, o ti wà nù fracas, o ti ṣe gbàṣà. So what? Lọ gba certificate of fracas now. Bẹ̀fọ̀ wọn ọkùnrin lẹ̀, ọkùnrin ò ṣẹ́, at least not that I know. Gbogbo àtà ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, kò sẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ àti ẹ̀rántí ẹ̀, o wá fi rẹ̀ sínú ọ̀rọ̀ wa, o wá ń ṣe show fún wa, you bastard. Gbogbo ọ̀rọ̀ tá a sọ lórí chairman, lórí Lenchi, ta ló dárúkọ ẹ? Ta ló rántí ẹ? You don't exist. You're trying to make yourself relevant. Ò ń ṣe show fún àwọn ọkùnrin. Tán bá sọ̀rọ̀ obìnrin sẹ́yìn náà lẹ́ máa gbé sórí, kò ní respect fún obìnrin, kò ní respect fún obìnrin, kò ní respect fún obìnrin. But you're insulting men, you're insulting your fathers, people older than you. O inject ara ẹ sínú conversation tó kàn ìtòrí pé o fẹ́ gbèjà Làgàtà. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín, ẹ̀yin wèrè tó wà lórí J4M, torí kẹ́kọ́ tó bí yín láti mọ̀ nǹkan tó ń jẹ́ wèrè. Kan tó bí yín, kẹ́ tó dáyé, no problem, kẹ́ tó dáyé láti ń control àwọn wèrè. Arrow jìnnà sí mi o. Arrow is only 1 hour 30 minutes. Àkó gbogbo yín àdá yín síbẹ̀. Go and Google it, Abẹ́òkúta láàrò wà. Màá fún mo ti create department nínú unregistered foundation fún ẹ̀yin wèrè, so a máa fi àwọn wèrè wò yín. Ẹ lè máa bọ́ta fún ọ̀tọ̀ tán tiẹ̀ ronú yín, tí wọ́n ro tí wọ́n rántí pé wà láyé. African TV men good, African TV men good, amen good, amen good. Bẹ́ẹ̀ bàbá yẹn ní sùúrù, ẹ̀ bàbá yẹn kìíní kan. Bàbá, who send you? You're insulting your father. Tó bá jẹ́ bọ́n ẹ kọ́ ẹni, lọ bá ìyá àti bàbá ẹ̀ kan sọ fún ẹ. Kó máa bọ́ àgbàlagbà, kó máa bọ́ àwọn ọkùnrin. Tán bá dẹ̀ sọ̀rọ̀ ẹni wọ́n ń bóbìnrin. Have you ever seen my wife on social media? Have you ever? Do you even know the color of my wife? Ọkùnrin, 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 ọkùnrin ló máa pa ẹ́. Máa bọ́ adé, máa bọ́ àgbàlagbà, ẹ máa sọ pé ẹ̀ ń ṣe show. Ta ló sọ̀rọ̀ ẹ? Ta ló rántí ẹ lọ́jọ́ gbó throughout on Lench's platform? Ta ló hours? Ta tún lọ sí chairman títí di òru? Who mentioned your motherfucking name? Fẹ́ bá àwọn ọkùnrin wa wí, lọ bá ọmọ ẹ wí. Tó bá fẹ́ báyọ̀ wí, lọ wá ọmọ ẹ. Tó bá dẹ̀ lọ́kọ, lọ bọ́kọ ẹ wí. Nonsense.
Ọba lówó, àwa máa lọ. Ọba kọ́lé. Ìyá ìyá ta kò wálẹ̀ o. Àlùjọjọ kíjọ, àlùjọjọ kíjọ, àlùjọjọ kíjọ. Àwọn lè sálọ fẹ́ni kankan nílẹ̀ yóò. Àbẹ̀lọ́mọ. Àwọn lè sálọ fẹ́ni kankan nílẹ̀ yóò. Àṣẹ ibi tó bá gbà. Tó mọ̀ pé ibi tó bá lọ o. Àṣẹ wà gbọ́ wèrè máa fi ń wo wèrè. Wèrè máa fi ń wo wèrè. Wèrè láti wo wèrè. We bear madness with madness. Wèrè láti wo wèrè.
Ó ga o, ìṣẹ̀lẹ̀ ó ga ọ báyìí.
Dán mi, wèrè la fi ń wo wèrè jàre. Ṣáwọn náà ò ní wèrè ni?
Nǹkan tí mi kàn rí ní ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ yìí ni pé eléyìí bẹ́lẹ̀ yìí jà, eléyìí bẹ́lẹ̀ yìí jà, ìyẹn kọ́ la máa máa ṣe lọ. Ṣẹlẹ̀ ìyẹn kọ́ la máa máa ṣe lọ. Ẹ jẹ́ káwọn tó bá ń bára wọn jà kó settle nǹkan tó wà ń bẹ̀. Kò nídìí pé kóníkálùkù ṣe tiẹ̀ lọ́tọ̀. Tó bá ti ní ó tó, ó tó náà ni. Tó bá ń bẹ̀yàn, tó bá gbọ́, ó máa dàbí aláṣejù náà ni.
Ọ̀ wá ní rẹ́ni tó jẹ̀bi yẹn mọ́, ọ̀ ní rẹ́ni tó jẹ̀bi yẹn pòun ló jẹ̀bi mọ́. Ẹni tó wá jàre yẹn làwọn èèyàn máa wò ó pé jẹ̀bi kọ́. Tó bá ti ń sọ pé tó tó tó, tíyàn bá ń sọ pé eléyìí sọ pé tó, eléyìí tó tó bá nù ní gbà ó ti yé yín. Ọ̀ ní rẹ́ni tó jẹ̀bi yẹn mọ́ pòun ló jẹ̀bi. Ẹni tó wá jàre yẹn ló máa dá lẹ́bi pé àṣejù ẹ̀ pọ̀. Nǹkan tó ń kàn fẹ́ sọ pé àgbàlagbà ní gbogbo àwọn tó wà níbí báyìí tó wà lórí justice yìí. Anything tó bá ṣera wọn, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ wọn kó lọ kẹ́dẹ̀ wá way forward. Ẹ ká máa mélèé wá lẹ́nì, ọ̀rọ̀ Làgàtà lẹ́nì, ọ̀rọ̀ lẹ́ńṣì lẹ́nì. Ṣé èèyàn ló pa Mohbad ni? Ìyẹn gbọ́dọ̀ èmi ò tiẹ̀ fẹ́, because kíní yẹn máa ń dùn mí pé òkè bó wà ń bi èmi ò ń ga fight, kò sí èyí tó kàn mí. Ẹ bá máa bára yín jà, tó bá ṣí platform ẹ ti bá náà ti fẹ́ sọ, máa sọ̀rọ̀ bọ́. Ìgbà míì ó lè wà ń bẹ̀, ẹlòmíì máa wò pé àbọ̀bọ̀ yìí wà ń bẹ̀ ọ̀dọ̀ eléyìí, alábòsí ni o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kò sí èyí tó kàn mí. Mi máa give submission mi, kò mi ò báyàn kankan jà bọ́. Ẹ jẹ́ ká máa wò ó pé nǹkan tá a bá ń ṣe tá a bá lè fi lọ́mọ lọ́wọ́ kò ń ṣe wà. Ìwà tá a bá ń wù tá a bá lè fi lọ́mọ lọ́wọ́ kò ń ṣe wà. Ah, ok, òun wà yín sìn o, ó dẹ̀ ń ra ìjẹ̀ fọ́mọ ẹ. Ṣé wà
Ta lẹni tó ń sọ̀rọ̀ yìí? Sorry o, ohun yìí mi ò fẹ́. Ẹ́
Bam ló ń sọ̀rọ̀.
ta lẹni tó ń sọ̀rọ̀?
Bàbá Bam ló ń sọ̀rọ̀, African TV.
Bá ohun ẹjọ́ tẹnìkan, mi ò fẹ́ mention orúkọ ẹ̀. No wàhálà, continue, mò ń gbọ́ ẹ̀, à ń gbọ́ ẹ̀ jàre.
Yes sir. Yes sir, bàbá.
Continue, à ń gbọ́ ẹ̀, continue.
Bàbá, èmi máa bẹ̀ yín, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká fi yáfì fọlọ́run pé gbogbo ẹ ti ṣẹlẹ̀. O ò lè torí pé o gé rẹ jẹ kó má jẹun mọ́, o sì má padà jẹun. Bí ilé ayé ṣe wà gangan náà nìyẹn. Tẹ bá gẹ́ra yín jẹ ń sìn, tó bá máa fi di alẹ́, ẹ má jẹun náà. Ẹ jẹ́ ká gbàgbé everything, kẹ wá way forward, ọmọ yìí ṣe máa rí justice. Ẹ jẹ́ ká gbàgbé pé à ń ga fight, pé à ń báyàn kọjá, ẹlẹ́ńṣì lè ṣe lè, Làgàtà ló ṣe lè. Ẹ fún ní nǹkan tó oníkálukú bá ṣe nínú justice, kọ́lọ́run fi sọ oníkálukú lẹ́jọ́. Tó bá jẹ́ dáadáa ló ń ṣe, kọ́lọ́run fi sọ ẹ́ lẹ́jọ́.
Bam, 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 má bínú.
Mohbad kan kọ́ ló ń dá yẹn náà.
Sórí mistake Ẹ dúró, ẹ jẹ́ n bá ẹ jẹ́ n response bam bam. Sórí mistake tá a máa ń ṣe, àwa Naija, mostly Yorùbá, a máa ń fẹ́ peace, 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 peace. Sórí a máa ṣàbòsí lẹ́yìn bẹ́tà bá dé ta, ah, ẹ jẹ́ àfilẹ̀ peace, peace, peace. Mi ìwọ kọ́ mò ń bá wí o, ìwọ kọ́ mò ń bá wí o, mò ń sọ ìwà Yorùbá and ìyẹn ó dẹ̀ go fún 80% Naija. I like peace. Orin yẹn, wèrè la fi ń wo wèrè, ó yẹ ká máa kọ, ó yẹ ká máa kọ ká kó di national item wa, torí pé kí ni, wèrè ti pọ̀ jù nù wa. Ẹ sórí ẹnìkan á wà wàkuwà lójú títì, tó bá bá a ní à, sorry, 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 àwọn yòókù àṣà wọn á sọ̀rọ̀ àǹdẹ, ah, ẹ filẹ̀, ah, sorry. Bẹ̀tùngbà tó ń wà wàkuwà, ṣé kò mọ̀ pé òṣì lòun ń ṣe ni? Ṣé kò mọ̀ pé wàkuwà lòun wà ni? Bẹ̀ tó bá ti ṣẹlẹ̀, á wá di sorry, sorry, let it go, let it go. I no dey let motherfucker go. I no dey gree, I no dey gree, because we must change that stupid mentality. Téèyàn bá ní wọ́n fọlọ́pàá gbé òun pé òun ò ṣẹ̀, ẹ wá ní pé kó let it go. Irú èmi tí wèrè yẹn tó purọ́ mọ́ láti day one, tó ń yí narratives láti day one, ṣé mọ̀ pé wà light to light, tí n bá sọ fún yín pé mo dúró lórí justice, mo dẹ̀ mọ nǹkan tó máa fún Mohbad ní justice. Bọ̀bọ́ yẹn ó yí gbogbo ẹ̀ sódì. Bọ̀bọ́ yẹn wà lára nǹkan tá a ṣe tí rí justice. Then ẹ wá wo voice note tán gbé jáde látẹnu ẹ̀. Kò ń ṣe pé gbàgbé nǹkan tó ṣe fún èmi, ẹ gbàgbé nǹkan tó ṣe kí n bá tiẹ̀ fẹ́ gbàgbé, báwo mo fẹ́ gbàgbé voice note tó prove pé this guy was really deliberately disrupting justice? Báwo lẹ fẹ́ gbà? Ṣé mo ká máa guess ẹ ìtara, ó sọ̀rọ̀ sí mi, mi ò like ẹ̀, ó purọ́ fún mi, mi ò like ẹ̀, ó ṣe gbá, mi ò like ẹ̀. But èyí tó wá sọ against Mohbad gangan gan tó sọ, how can we forget that? Ẹ jẹ́ kí gbogbo àkókò kó gbá wọlé náà. Ẹ jẹ́ ká look, everybody kò ní dá fún ẹ tó bá tún sọ̀rọ̀ justice for Mohbad, tó bá lè attack Lagata lórí nǹkan tó ṣe yẹn, lórí voice note yẹn. Ẹni tí ò bá lè hold accountable, ẹni tí ò bá lè hold Lagata accountable lórí voice note yẹn, Kò ní da fún 20 generation ẹni yẹn, torí gbogbo ilẹ̀ jíjọ pa Mohbad ẹ̀. So ó ṣe tèmi 70-30 the bankruptcy, ó purọ́, ó ìparọ́ yẹn fún almost one hour lẹ́yìn. Mo kàn rẹ́rìn ni. Wọ́n ló ti repent, but today he repeated all his lies for almost one hour lórí Adenike show, and nobody was smart enough to ask him reasonable questions pé ó yá, ó sọ báyìí, prove it. Okay, ó lọ ń wádìí company African TV. Kí ni company African TV ṣe pẹ̀lú nǹkan tó pa Mohbad? No dummy on that platform, including the dumb dumb dumbest host, could ask him. Ìwọ gbéra, ó lọ ń wádìí African TV ní London, ní Belgium. Ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Ibi tí wọ́n stupid dé, gbogbo wọn jókòó, wọ́n salivate bí ajá bó ṣe ń torọ́ yẹn lẹ fún wọn. Mo kàn ń rẹ́rìn ni títí tí wọ́n fi gbé chairman sókè. Mo kàn wá background ni, mo ń rẹ́rìn pé look at these idiots. No question about the voice note, no authority on kí ló kan African TV pẹ̀lú ikú Mohbad. Bí gbogbo yín ṣe jáde náà, African TV ṣe jáde kóun fẹ́ wá nǹkan tó pa Mohbad. Ok, gbogbo yín tẹ fẹ́ wádìí ikú tó pa Mohbad, ẹ jọ̀ọ́, gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí ní submit resume o. Oye girlfriend tẹ́ ti ní o, ẹ̀yin tẹ́ ti ṣẹ́yún, gbogbo yín tẹ́ ti ṣẹ́ o, ẹ̀yin tẹ́ ti ní boyfriend, gbogbo boyfriend tẹ́ ti ní o, ẹ̀yin tẹ́ ti divorce, gbogbo divorce tẹ́ ti ní o, ẹ̀yin tẹ́ ní ilé iṣẹ́, gbogbo ilé iṣẹ́ tẹ́ ti ní, payroll yín, tax yín, ẹ kó síta torí pé ẹ fẹ́ gbèjà Mohbad. Kò ní dá fún ya gbogbo yín tá lórí platform yẹn. Èèyàn ń wá bóyá máa disrupt justice, ó lọ ń wọ personal profile àwọn èèyàn. Ẹ wá sọ pé bẹ́ẹ̀ fẹ́ wá justice nìyẹn. Ṣó ti lọ wá profile Darosha, àbó ti wá profile Àdúrà, àbó ti wá profile ìyá Mohbad, àbó ti wá profile Wùnmí, ẹni tó ń fún ní accolade pé à iṣẹ́ àgbà ló ṣe, iṣẹ́ àgbà ló ṣe, tó wà ní team Wùnmí? Òun ni gbogbo yín jókòó bí ajá tó fẹ́ fún ní egungun, tẹ́ ń salivate, tẹ́ ń gbọ́ irọ́ ẹ̀. Ẹ wá pe bàbá yín ní 70-30 90 100. Èmi ni mo kó kókò, gbogbo kókò tó wà nílé ogun lẹ́yìn tẹ́ ẹ̀ ṣe tí di millionaire. Èmi African TV ni mo kó, èmi ni mo já gbogbo ẹbí yín lólè, gbogbo orogún yín, èmi ni mo kó, èmi ni mo kó. You bloody illiterate daft people, you daft as you're worse than daft. Ẹ jókòó sórí platform, wọn máa fún yín fàbò, ẹ dẹ̀ máa kó jẹ bí ajá. It's a disgrace. You generation, you dead perverted generation of Nigerians, call yourself looking for justice. Ẹ ní nǹkan ṣe. RRS ò jẹ́ kẹ́ rí yahoo ṣe mọ́. Wọn ò jẹ́ kẹ́ rí yahoo ṣe mọ́. Ẹ wá fi J4M, ẹ fi ń cool off. Arrest o.
Pàṣẹ wà gbọ́ wèrè láti wo wèrè.
Damlog wípé tẹ́tí lọ sọ fún wọn rí wípé kí wọ́n fi Lenchi lọ́rùn sílẹ̀. Kí ló dé tó yẹ pé tó bá ti ń sọ̀rọ̀ nípa kinní kan, wọ́n máa sọ fún Lenchi wípé kí ló pa kí ló ṣẹlẹ̀, ká sọ̀rọ̀ náà sí.
Wò mí lọ sí ìjẹta náà, lọ sọ́dọ̀ kínní lọ sọ Àdùkẹ́ ní sùúrù. Mo ti lọ, mo ti lọ sọ́dọ̀ wọn, mo ti lọ sọ́dọ̀ kínní lọ lọ́bẹ̀rẹ̀.
Bíbam ṣé ẹ sí lórí Adéní lórí platform Adéníkẹ́ lẹ́nu? Adéníkẹ́ ò sí lórí ìjókòó.
Ṣọ́jà ṣebí mo wà ń bẹ̀, ṣebí o ṣàgbọ́ gbogbo owó sí wọ comment section lọ wò ó ṣàwò comment section náà.
Ẹ jẹ́ ẹní sùúrù, wọ́n wá ń sọ fún wọ́n wá ń sọ fún chairman, ẹní sùúrù, wọ́n wá ń sọ fún chairman wípé kò yẹ kí wọ́n máa rí wọn, kò yẹ kí wọ́n máa rí wọn láàárín àwọn ẹnìkan, dẹ̀ tún mention orúkọ àwọn ẹnìkan yẹn, wọ́n dẹ̀ tún mention orúkọ mi.
Nǹkan tí ọlá pé mo ráyè sọ̀rọ̀ délẹ̀, Àdùkẹ́ má bínú, ọlá pé mo ráyè sọ̀rọ̀ délẹ̀.
Wọ́n dẹ̀ tún mention orúkọ mi pé kò yẹ kó máa wà láàárín àwọn èèyàn kan tún ní ẹ wèrè easy going yẹn tún wá sọ wípé ọmọ Àdùkẹ́ aṣíwàdà àbí kí ló pe Yorùbá yẹn.
Ìgbà yẹn mo fi wá bínú, mo fi wá sọ fún wọn pé ọ lè sọ fún ṣíàmà pé kó má lọ bí tó má lọ.
Mo record gbogbo ẹ̀ o. Ó di ijọ́ tí bá tó ráyè màá wá play gbogbo ẹ̀, màá wá record ẹ̀.
Èmi rí nígbà tó sọ̀rọ̀ yẹn lèmi fi comment pé kò yẹ kí ẹ̀gbọ́n
Èèyàn mélòó ló attack ẹ̀? Ṣé àwa jẹ́ ẹranko ni? Àwa ò kí ń ṣèèyàn. Làgàtà òun lẹ lè máa bá ṣe ni wọ́n ní kọ́ máa rìn súnmọ́ àbí bọ̀ Lẹ́ńtì àtàwọn Àdùkẹ́ ò kì í ṣèèyàn, àwa ò kì í ṣèèyàn, àwa ò kì í ṣèèyàn àbí.
Àdùkẹ́ má bínú. Nǹkan tí màá yẹn sọ easy going yẹn, nǹkan tó sọ níwájú Ọlọ́run, èmi ò like ẹ̀ bọ̀ ọlá pé mo fẹ́ máa interrupt àwọn èèyàn.
Torí ẹ̀ mo ṣe kọ́ sí sọ́mẹ́sì ọ̀jọ̀gbà tí gbogbo wọn sọ pé tí sàmà ẹ má lọ sọ́dọ̀ Àdùkẹ́ ó máa ń wọ́ yín lẹ̀ gbogbo kíní.
Bíbá mi, ìjọ́ wo lẹ ti lọ gbèjà mi rí? Ìjọ ṣẹ́yìn ẹ ti ṣẹ́ ti ẹ ti torí tèmi ẹ ti àtàkì Easy Going pọ̀rọ̀ tẹ̀sán yìí dá èèyàn mélòó ló sọ fún wọn bẹ́ẹ̀? Wọ́n wá sọ ọ sọ wá dẹran ọkọ àbí àwa là ṣe rí mọ́ yẹn ẹranko làwa.
Ní sùúrù Àdùkẹ́, ó ṣáà pé mi nìkan náà mo sọ̀rọ̀ ẹ ní sùúrù, ó ṣáà pé mo ṣáà dá mo ń sọ lọ ní ọkàn fi sọ̀rọ̀.
Ó tún wá mention orúkọ àwọn kan. Ọkàn yálà ìyá gbogbo wọn ò tó mi o, wàláì gbogbo wọn ò lè rí mi mú tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo wọn. Ọmọ wọn máa jẹ́ ń bẹ̀, ẹbí wọn máa jẹ́ ń bẹ̀.
Ní sùúrù, ó ṣáà pé mi náà mo ń sọ̀rọ̀ tó bá ṣe pé kọ́ tó wọlé tó jẹ́ ibi sọ̀rọ̀ yẹn tán.
Àwọn wo ìyàwó ilé Easy Going á bá a sunkún, ẹbí ilé wọn á bá wọn sunkún, ajá ilé wọn wọn máa bá wọn sunkún tí bá ti ráyè tí wọn ti bá wà níbi tó jẹ́ wípé mo lè ti torí tí wọ́n lọ book hotel ọjọ́ kan, màá dẹ̀ lọ wà lóòótẹ́ kí bá lè ríbi pariwo ṣe wèrè fún wọn dáadáa.
Because it's okay Àdùkẹ́.
Mo ti ráyè tiwọn. Èèyàn mélòó ló ń gbì ló ti lọ bá wọn tó lọ sọ fún wọn pọ́rọ̀ nǹkan tó ṣe ń bibẹ̀rẹ̀ lé ní òdà kí wọ́n máa sọ wípé àwọn kan àwọn ò ń ṣèyàn ẹranko làwọn àbí kò sí wàhálà.
Àdùkẹ́ má bínú. Èmi nǹkan tẹ́mi fẹ́ sọ̀rọ̀ jẹ́ n ráyè sọ̀rọ̀ délẹ̀. Torí ẹ̀ lèmi ṣe ń sọ fún wọn pé àwọn èèyàn wa burú. Èyí tẹ́lòmíì ọmọ tó ní nínú ẹ̀ ó ń ṣe ju wọ́ọ̀sì yìí lọ, kò wá ń ṣe mọ́mẹ́ǹtì tó bá fẹ́ ṣe kan. Mo ò ráyè sọ̀rọ̀ délẹ̀ ni nà mọ́ mọ́kànwé gan tó tiẹ̀ wọlé sí mi lẹ́ẹ̀kan yẹn kó jẹ́ ibi sọ̀rọ̀ délẹ̀ tó fi padà jábọ́. Kíní yẹn dùn mí, mo fẹ́ sọ, mo fẹ́ pọ̀ máìdí mi. Adéníkẹ́dẹ̀ ti mọ ibi tèmi ń lọ. Ó ti yẹ Yorùbá máa ń ní ọgbọgbọ́n lágbà fi ń sá fún màálù àbí báwo sakúmà. Tọkùnrin bá ti lè sọ̀rọ̀ jù rojọ́ jù ìsọkúsọ lórun àpadà máa sọ.
Wọ́n sọ wípé èmi rude àbí?
Nǹkan tó nǹkan tó yẹ káwọn obìnrin máa ṣe lẹ̀gbọ́n yẹn ń ṣe ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé
Wọ́n sọ pé mi rude. Ẹ rí bí ẹ rí nǹkan tí ẹ rí nǹkan tí Baby Rihanna ṣe fún wọn bẹ́ẹ̀ yẹn léni kò rude àbí? Ẹ rí nǹkan táyọ̀fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn léni kò rude àbí? Àdùkẹ́ ló rude torí pé Àdùkẹ́ jẹ́ host. Ẹrù bẹ́ẹ̀ lè lé mi wọlé.
Ṣebí Baby Rihanna àti ó ó ń sọ ó ń ṣọ̀nù ó ń ṣọ̀nù òsì nàgbà tó jọ ń sọ conversation wọn náà ó ń ṣọ̀nù òsì.
Egungun ẹja ní mí lọ́rùn gbogbo yín màá bá yín pò. Ẹ fi wọ́n lẹ̀.
Bọ̀ tó yẹ lèmi ṣe ń sọ fún gbogbo èèyàn pé o ò lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn bẹ́ẹ̀. Yorùbá dẹ̀ ní ọmọ ní olè búbúbú ká lè fẹ́kùn pa jẹ. Ó ti yẹ ibi tó bá máa dé o máa dé bẹ̀ láyé ẹ̀, kò ń ṣàwọn ọlọ́mọ adìẹ mú. Nǹkan tẹ́mi kọ́ mọ̀ nìyẹn. Ibi tó wà kò ṣáà ń ṣàwọn ọlọ́gbẹ́ débẹ̀. Ẹ̀hẹ́n, ibi tó bá máa dé Ọlọ́run máa gbé o débẹ̀. Nǹkan tẹ́mi kọ́ mọ̀ nìyẹn. Bọ̀ máa yẹn nǹkan tó ṣe lẹ́ẹ̀kan yẹn, I didn't really like it at all. Torí ẹ̀ mo ṣe tákọ̀ ìgbà tó ní ṣámà ẹ̀ kò yẹ kẹ́ máa lọ sọ́dọ̀ ọmọ yẹn kinní kan ẹ ọmọ. Torí ẹ̀ mo ṣe kọ́ sí comment yẹn pé ṣámà, you can go anywhere. Ṣámà ń ṣe baby now. Ẹ torí pé ó ti ṣeré fún ṣámà gbogbo àwọn tó wà mẹ́, torí mo ṣe ń bu wọn pé èwo ló ti sọ̀rọ̀ sí ṣámà inú wọn nígbà tó ní kinní kan ṣẹlẹ̀ lábújá ńgbà yẹn tó ń ṣépè fún ṣámà. Gbọ́ àwọn èèyàn wa, àbòsí ó ti pọ̀ jù. Gunfight yìí ló ń kọ̀ sí gbogbo problem yìí. Ẹ mo fẹ́ da lélẹ̀, mo fẹ́ support eléyìí, ṣé èèyàn la máa máa ṣe? Mo fẹ́ support eléyìí. Ẹ̀yin gbogbo wèrè tó tẹ̀ wá ń ṣe yóò tẹ̀ wá ń bí mi nú. Àwọn kinní gan, àwọn tẹ́mi platform, àwọn anti-justice ò ṣe orí burúkú táwọn wèrè justice gangan wá ń ṣe. Orí burúkú tẹ̀ ló ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan. Kẹ́sítọ́ọ̀pù kínní, kẹ́sítọ́ọ̀pù eléyìí, ẹ máa gbọ́ ọ̀rọ̀ wèrè lè wálé ní ọ̀rọ̀ wèrè kan ló máa gbọ́ wá lọ́la. Ẹ wá kínní mọ́ kẹ́kùbọ̀ ní kú fi justice sílẹ̀. Bàbá gan tó ní justice wèrè gan ni. Bàbá nu ọmọ gan tó ní justice wèrè lòun náà ń ṣe. Àbáyọ tí bàbá yẹn ṣe ní wèrè la fún wèrè wèrè lọ́yìn lọ́wọ́ wọ́n fẹ́ máa ran justice báyìí. Ọlọ́run ní jẹ́ kémi ṣe wèrè ṣá o. Àwọn tó bá máa ṣe wèrè kó máa ṣe wèrè nínú justice wọn. Àwọn àgbààgbà tó wà ní justice yìí náà, gbogbo nǹkan tó ń ṣe náà kò ọ̀ ṣe nǹkan tó wà polite gan, wèrè ló ń ṣe jù. Lábàtà àwọn pé tọmọdé bá ń ṣe kan, ó yẹ kéèyàn àgbààgbà máa correct ni. Bá àwọn àgbàlagbà tó máa ń ṣe gan, wọ́n jẹ́ káwọn ọmọdé mi gan máa rí wọn fín. Ẹ láti ṣí gbé nìyí lẹ́nu àwọn èèyàn àgbààgbà tẹ wà nínú justice yìí, kò ń ṣe pé nǹkan báyìí ló yẹ ká máa bá lọ́wọ́ yín. Ok, tó bá sọ pé kíní ó ti tó ti tó nìyẹn. Ẹ ti bára yín jà, ẹ ń ṣe obìnrin náà, obìnrin ló máa ń múra wọn sínú. Ah. A kàn ń ṣe jẹ́ ọkàn ṣe jákujàku ọ̀yẹ́ ẹjọ́ eléyìí lọ máa gbé lọ síbi eléyìí. Ṣẹ́jọ́ yẹn ló pa Mohbad? Àwọn tó yẹ kẹ́ máa dárúkọ tẹ́ máa ẹ̀ dárúkọ mọ́. Ẹ bá mọ̀ pé ẹ ṣe justice mọ́, ẹ gbàgbé pé ọjọ́ ọlọ́tẹ̀ ló máa fún bọ̀bọ́ yẹn justice. Gbogbo ẹ̀yin tó wà online ọ̀ lè fún bọ̀bọ́ yẹn justice pẹ̀lú gbogbo orí burúkú tó ti ń ṣe yìí. Justice yẹn kàn máa wá ẹni àwọn ni, kò ń ṣe gbogbo àwọn táwọn àtúntàn kì í ẹ kìíní kan kìíní kan wéré ní gbogbo àwọn eléyìí tó ti ń ṣe yìí, kò wò sí justice kankan mọ́. Bọ̀bọ́ yẹn Ọlọ́run ló máa fún justice. Àṣírí wọn kàn máa tú yàn kọ́ ló máa lékì líǹkì yẹn síta tó yẹ kó máa gbogbo nǹkan tá à ń sáré fún látọjọ́ yìí. Gbogbo orí burúkú tó kàn ń ṣe jákujàku ni lójú tèmi.
Yes. Ah, kí ló tún dé? Jẹ́ kí n ṣe pé ẹja kọ́ rẹ̀. Bí ni ẹ̀ kí ló yẹ? Ọwọ́ òkè ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀.
Ẹ jọ, ẹ̀yin àgbàlagbà, ẹ jẹ́ kí kinní yìí die down, ẹ settle ẹ̀. Ah, ara májà bàbá, báwo ni ṣe máa ń sọ? Ah, ara májà ò sí. Ah, ẹ ti bára yín jẹ, ti sọ̀rọ̀ òdì síra yín, ẹ ti búra yín, ìyẹn ti lọ. Ah, à ń ṣe Ọlọ́run náà, ó ń dáríjì ni nàtàbà ṣọ tọ́lọ́run bá dáríjì, àṣà lè wà lẹ́nu yìí ni. Wọ́n pẹ́ àyàn kan ti ṣẹ̀mí o, mo gbọ́dọ̀ ṣe kinní kan. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀, ànídìí gbogbo yẹn. Ókè, tá a bá bá yára wa jẹ́, kí ni gain wa? Ìgbà tó fẹ́ bá ayé èèyàn kan jẹ́ pé torí pé ó ti ṣẹ̀mí, kí ni gain mi táyé èèyàn bá bàjẹ́? Kí ni gain tó fẹ́ gain pé mo fẹ́ máa ba ayé èèyàn jẹ́ online? Kò sí nǹkan tó dánú gbogbo kinní yìí náà. Ẹ jẹ́ ká stop ẹ̀. Way forward ni. Ah, ó yà bọ̀bọ̀ yìí, kí ló lè ṣe o? Ẹ jẹ́ ká ṣe nǹkan, kí ló lè ṣe o? Kí ni nǹkan báyìí? Nǹkan tó mọ̀ pé life ni ẹ̀ wọ́n jẹ́ pé ká máa fẹ́ máa bring ara wa down. Kí là ń bring ara down fún? Kí ni gain wa? Ok, mo gbéyàn ṣubú, inú mi dùn pé mo gbé ṣubú. Ah, mo lé wọlé, mo gbé gbogbo. Kí ni gain yẹn? Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fìbẹ̀rù Ọlọ́run sí i. Mohbad ti lọ, àwa náà máa lọ́njọ́ kan, a mọ̀ bí tá a máa padà end sí. Ìjọ kan la máa wọ aṣọ tá à ní lè bọ́ mọ́, tá à mẹ́ni tó máa bọ́ lọ́rùn wa. Ẹ jẹ́ ká máa wò yẹn.
Bambam. Bambam, bambam, mo tọrọ ló ń sọ, bet ó ti gbàgbé pé àwọn wèrè náà pọ̀ jù nu J4M. Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, kánà tán normal ló ń bá wí nísìnyí ni. Sórí gbogbo àgbàlagbà tẹ́ ń lò yẹn, à á gbọ́, bet àwọn wèrè sórí wèrè ò mọ àgbà, kò mọ ọmọdé. Ọ̀rọ̀ ikú tó pa Mohbad ládẹ ń sọ, ikú ò mọ ọmọdé, kò mọ àgbà. So ẹ má máa fi àgbàlagbà fi máa kó wa lómi ọbẹ̀ jẹ́. Ẹ gbàgbé àgbàlagbà. You are talking to another human being. Wèrè la fi wo. Tó bá ṣe wèrè, máa fún ẹ lọ́ba wèrè. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tó bá ṣe wèrè, tó ṣe normal, we will deal with you normally. Sórí wọ́n sìn, you're talking normal, but you're preaching to the choir. Àwọn tó yẹ kó bá sọ̀rọ̀, lọ bá wọn ní camp Làgàtà pé Làgàtà, kí ló kan iṣẹ́ oníṣẹ́ pẹ̀lú J4M? Kí ló kan ìyàwó oníyàwó pẹ̀lú J4M? Kí ló kan ọmọ ọlọ́mọ pẹ̀lú J4M? Ta ló ń rán ẹ kó wá máa disturb life àwọn èèyàn? Ibi tó yẹ kó ẹ sọ̀rọ̀ sí, ẹ̀ ní sọ̀rọ̀ sí, ẹ̀ ń mú àgbàlagbà, ẹ̀ ń mọ́kùnrin. That is unacceptable, highly unacceptable. Ẹ lọ bá wọn. Tó bá wà lórí platform tí Làgàtà wà, béèrè lọ́wọ́ ẹ̀ pé Làgàtà African TV, ṣóun ló pa Mohbad ni? Company tí African TV dálẹ̀ ní Belgium, ní UK, Netherlands, America, ṣóun náà pa Mohbad ni, tó fi lọ ń wá registration wọn, bankruptcy wọn, tax ID wọn, tó fi wá fi kọ́ àwọn èèyàn jẹ, tó fi deceive àwọn èèyàn, tó fi bà justice jẹ́? Lọ béèrè àwọn question tó make sense. Eléyìí ò ń sọ̀rọ̀ àgbàlagbà, kò dẹ̀ ń sọ̀rọ̀ ọmọdé. Ọ̀rọ̀ ikú tó pa Mohbad ni. So let's focus on the right topic. Ṣó tí Lẹ́ǹtì mẹ́wọ̀n? Kí ló dé tí Lẹ́ǹtì ṣe sọ pé òun rán àwọn ọlọ́pàá sí lòun? Kí ló dé tí Bíntì ṣe sọ pé òun rán àwọn èèyàn wá sí lòun? Let's ask questions that make sense. Ẹni tó dẹ̀ rán ọlọ́pàá lọ sílẹ̀ wà, ẹni kó má sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, tá bá bá dá sí ẹni, àwa àgbàlagbà, àwa àgbàyà. Binti had to move from his house to another house because of Lagata, according to Binti.
Ṣé lórí justice yìí náà?
Ṣe ti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni involvement ẹ̀ nínú ẹ̀? Kí ni kí ni kí ni kí ló Kí ni Lagata ní ṣe pẹ̀lú, kí ló ní ṣe pẹ̀lú camp
Bàbá, ṣé lórí justice yìí náà ni wọ́n ti ṣe yẹn fún yẹn náà?
African TV.
Wunmi? Ẹ béèrè question tó make sense.
African TV.
No, bàbá, ẹ má bínú, ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo nǹkan ni wọ́n máa mọ̀ sẹ́lẹ̀.
Bibam, ṣé you Bibam, Bibam, ṣé you no hear when Pizu dey talk pé òun lòun rán sójà tó kó mọ́tò, pé gbé mọ́tò sójà lọ sílé Bíntín lẹ́ẹ̀mejì? Is that even right?
Ṣé Bíntín ló pa Mohbad ni?
Is that even right? I see you for the platform now.
Tó yẹ kẹ́ máa béèrè nìyẹn.
Tábà tiẹ̀ rí àṣírí lórí títí kush.
Àwọn nǹkan tó yẹ kẹ́ máa ganu sí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa mọ̀ wọ́n tó pa Mohbad nìyẹn.
Lórí títí kùsì, mi ò lọ sọ́dọ̀ títí kùsì o. Mo ò lọ sọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ṣe máa mọ̀ wọ́n tó pa Mohbad nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa mọ̀ wọ́n tó rán wọn síta nìyẹn. Tẹ́ bá ti lè béèrè àwọn question tó make sense, ẹ rí àwọn tó pa Mohbad, ẹ rí àwọn tó rán wọn.
Ọlọ́run o.
Ẹ fà wá àgbàlagbà sílẹ̀. Ẹ fi wá ká máa ṣàgbàyà, ká máa ṣe láńgbáláńgbá, ó tẹ́ wa lọ́rùn.
You understand, Bibam, the way you dey You dey hear me, abi?
Mo ń gbọ́ sẹ̀lẹ̀.
You dey hear me?
I dey hear you, sẹ̀lẹ̀.
You see, all these people, it is more than wetin we dey fight. The way we dey fight, the reason why they are angry is that some people, we are bringing evidence of their obstruction. Kí Pisu jáde sọ fún mi, sọ fún gbogbo àgbáyé pé òun kọ́ lòun sọ fún mi pé Ẹlẹ́gùṣí ló ní Liam. Kó jáde lénìí, kó sọ pé òun kọ́ lòun sọ fún mi pé Ẹlẹ́gùṣí ló ní Liam. Tó bá tó dẹ̀ fún mi l'evidence kankan nípa ọ̀rọ̀ yẹn, December 3rd, 2023. Tó bá yẹ kí mo gbọ́rọ̀ yẹn rù àhesọ tó ṣe àhesọ wá fún mi tí mo gbèrú, ṣé mi ní ṣẹ̀wọ̀n nínú ayé yìí ni?
Ta ló wá sọ yẹn?
Òun ló sọ fún mi now. Na him tell me.
Ṣé Làgàtà?
I no dey Nigeria when everything happen. I no know who all these people be. Na him give me the information.
Ṣé Làgàtà?
You understand? Pizu, Pizu, Pizu.
Ok, Pizu.
Ajá Làgàtà náà ni Pizu. Nǹkan tí mò ń sọ nìyẹn, ajá Làgàtà ni Pizu. Gbogbo wèrè tó ń ṣe lórí TikTok yìí, tó ń gbèsè lẹ̀ jáde, kò gbé jáde torí obìnrin gan, torí Làgàtà àti torí owó tó dẹ̀ ń gbà lọ́wọ́ àwọn people yẹn. You get? Pizu himself said òun rán sójà lọ sí ilé Bíntín lẹ́ẹ̀mejì. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni Bíntín ṣe fún. So far so good, I've never heard Bintin coming out to say anything about Pizu. No personal fight. But ó ń gbé ìjà oníjà, ẹrù ẹlẹ́rù. A máa believe páyé yìí ọmọ ní Ọlọ́run má jẹ́ kí n gbẹ́rù ẹlẹ́rù kí n fa tèmi lọ́wọ́. Ó gbé títí ẹ̀ sílẹ̀ báyìí. Tàbúrò ẹ táwọn family ẹ̀ ń sọ pé ó pa torí pé ó fi àbí mi ìparọ́ náà. You talk am. You tell me. Èmi ò lówó tí mo fẹ́ fún ẹ gbà tó ṣe gbogbo kìíní
Ibi bó ṣe gbẹ́rù ẹlẹ́rù sílẹ̀ náà nìyẹn tán ní kó lọ́ọ́ máa gba T-shirt lọ́wọ́ African TV Tó ń ranjú kiri.
lọ́wọ́ African TV. You understand? You understand?
Yahoo soldier.
Àwọn èèyàn dẹ̀ ń sọ wípé àwọn kan ní personal vendetta, but these are the personal vendetta. Everything that have been coming out to say about Lagata, kò sí kankan tó dàbí pé ó ṣe nǹkan kan fún mi àbí torí pé ó ṣe nǹkan kan fún mi. Nǹkan tó ṣe nínú justice for Mohbad, you targeted Westo. Number one, team baba ni Westo, kò ṣe team Wunmi. Na you target am. As at the time wey you dey target am, kò ní bàjẹ́ was threatening Westo. Gbogbo ayé ló mọ̀ pa yẹn. Fíìmù yẹn kúrò ńbẹ̀, wọ́n petition ní mi, wọ́n petition ní, you understand? Ìyẹn kúrò ńbẹ̀. Ìwọ náà ló kó àwọn team Wunmi tó ṣe ń petition. I get evidence, so record am very very well. Ìyẹn number two. After that time again, ta ló kàn? Okay, African TV, ó ti Oríyọmí in talk am say he is the one that remove African TV, and tó bá tún ṣẹlẹ̀ again, he will do it again. He said it, evidence dey. Number three, òun ló fúnra ẹ̀ gbà tí Gurexi tó yọ bàbá kúrò ní Brekete, because well, kò sí Nàìjíríà, but we know that people can be coordinating attacks anywhere. Na you give Gurexi ibi tí, okay, Gurexi kidnap bàbá, ká sọ bẹ́ẹ̀, ní February 2024. Na you give Gurexi house na for 4 days. Na you give Gurexi a house for 4 days. Èèyàn kidnap èèyàn, ìwọ fún ní yàrá tó máa tọ́jú ẹni tó kidnap sí. Ṣé wọ́n kì í ṣe kidnapper ni? At this time, a proper crime. This is a crime, this is a crime. March 2024 ní voice note tá a gbọ́ tí bàbá Mohbad ń sọ pé ṣó ó dẹ̀ gbá mi lótì àbí ó dẹ̀ gbá mi báyẹn. African TV, ẹ̀yin náà gbọ́ voice note yẹn náà, tó fọ́ bàbá yẹn létí, tí bàbá yẹn complain pé wọ́n fóun létí. March 2024, February lọ kidnap ẹ̀, March wọ́n fọ́ létí, April wọ́n gbé GoFundMe wá. Nígbà tí Brekete ní 8, 11 weeks, as early as 7 weeks, a gang led by Chairman, Crunch Queen, Papariano, gbogbo wọn pátápátá, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa damage Brekete. Wọ́n ò dúró. The whole public, Andy náà ló send message sí Papariano, ó dẹ̀ bẹ̀rẹ̀, ó dẹ̀ da gbogbo ẹ̀rú. Òdùmọ̀sù náà wà bẹ́ẹ̀. Làgàtà wà pẹ̀lú team bàbá gbà yẹn fully, ó ń gba TikTok money bàbá, kò ṣe jẹ́ lómi ló wà bẹ́ẹ̀ náà yìí dé díẹ̀. Ìgbà tó tún yá, Àyàmíyínká àti kí lorúkọ ẹ̀, Àyàmíyínká àti chairman, ó lọ sọ́dọ̀ bàbá Mohbad ní Àbújá. Ta ló kọ́kọ́ gbé jáde? Làgàtà yìí náà ni. There is a red flag, there is a crime, there is a thing that have happened in Abuja. Ah, he created the chaos, like the presence of chairman and Crunch Queen in the site of Joseph Aloba, say na crime. Ó dẹ̀ da gbogbo ẹ̀rú to the level tó yẹ pé Bukky Jesse gbé picture àwọn family àwọn people yẹn síta, bullying them. Lagata is there.
No be say I dey talk allegedly, 100% there. And I get my evidence and so on and so forth. Odumosu, Lagata ò lè sọ pé òun kọ́ lòun mú Odumosu wá sínú movement yìí 100%, because gbogbo nǹkan tó Odumosu ṣe títí kan gbà tó send message sí Brekete pé give us 16 million, Lagata àti àwọn tiẹ̀ tó tún lò ní ìsinyìí lọ gbé jáde. You come dey tell me say make I forgive am. Àti rí justice ni. Ta ló pa Mohbad? Ta ló pa Mohbad? Mo fẹ́ fi forgive àwọn tó ń obstruct justice. And the more they are coming for me, the more it makes sense to me that truly, truly they did this shit. The more wey they dey come for me, wey I dey see clearly say, ah ah, eh, ó má wá ga o, màá tún lálàá gbà mí, màá rí pé àwọn kan fẹ́ máa ṣe bíi kinní. You know me, I no be say you no go try now, you try.
Sele, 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 good afternoon.
Ah ah. And so on.
Africa TV. Sele, Sakuma, good afternoon. Sele, before 13th of September, you know anything about Laga 2020?
Yeah, okay, good afternoon.
You know Lagata?
I no know am o, I no know am o.
So which personal vendetta you and go get apart from J4M? Which thing you with Lagata go get apart from the justice for Mohbad?
You Thank you, my brother. And so far, na even him start, na him start, na him first dey look for, na him first dey look, na him first dey do evil towards me.
You don't know him. Your first, your December accountability now. He sent us. I was going to church that day. I not even go church. He sent us, and you blocked me that day. He sent us, say Sele don't come out. He talk about mo go hit Sele. You blocked me that day. That's the day I said something about Jameson. You remember that day? You say, ah, this one when they talk this Damba when they talk about Jameson.
Bro, the way, bro, me I no lie.
You blocked me that morning.
That day when you talk that James thing, my mind do bing, bing, bing. E no far from where I dey.
No. Na psychology no dey work.
And I dey look say how much dem dey sell.
You said something about you said something about
Okay, wait now. I dey look say how much dem dey sell gun for our side. Say 50 rand. Ọmọ káwọn ìta máa lọ pa mí o.
Bullet na biscuit money. So
Ṣẹlẹ̀ ayé wá ṣe gbọ̀ngbọ̀n.
Mi ṣe gbọ̀ngbọ̀n o, bí bá àmọ́ Ọlọ́run.
I tell her, I say, ah, bro, she,
Ikú ò easy.
As I call James the night Sele discharge. Mr. Africa TV.
I end that life that
I saw good afternoon, Baba.
Give me 2 minutes. 2 minutes. My environment is noisy. Give me 2 minutes. I'm listening.
Okay, sir. Okay, sir.
Just give me 2 minutes to respond.
Okay, sir. No, it's fine. No, like Sele, no, I was so heartbroken though when somebody came up and said Africa TV had with Lagata, they've settled. Lagata called Africa TV and begged. Bro, you know, that is the system he is working with. He will act like he's begging for forgiveness and he will gather some things from you. He will go to another place and start calling you again. Do you know how many times we've tried to settle this? Okay. Last time I said they were calling me up by this super vibes. I said I'm not going to go there because I don't feel like we're making this guy popular. He's nobody, but I don't feel say they make him popular. Like he's enjoying the cruise. That's what I feel. Of which he will come to somewhere after talking that after trying to make peace, he will go to another place and start another one. So he's enjoying the cruise. That is what I feel. So that day in Super Vibes, I just said no, I will not give this guy relevance today. But at a time again, I see he went to another place and start again calling Lenchi, of which I went later after the live, like me and Super Vibes, we spoke for like 45 minutes. All I was we talking about is how to try to, because I know they disorganize everybody. They disorganize us. That is the system they use. They bring problem, different parties, different group, different groups everywhere. So they use it to enter J4 Baba's people. That is what they use to destroy us. So I thought maybe trying to bring everybody together, like people that support Baba, people that support Mohbad. If they bring out everybody together, we can be able, all the evidence we have, when we put it together, it will form one good evidence. But same day, he is somewhere talking about Lenchi and Didi Drew again. So for you to know that the guy never, he hates peace. He doesn't like peace. So anybody that is going to drag him, anybody that is going to bring in anything you people need from me, I will bring it out. I will talk about it, and I will come out because he's enjoying.
Mr. Okeke, Okeke, wait, wait, wait. The only reason why me and you dey, I dey fight you wey I no talk na say if na me dey Lagata WhatsApp group wey we dey talk, wey I get, I go don screen record am, I go post am for my page, make people go there, go dey, because that's the only way you can liberate people from this juju. Bros, na justice bring all of us come. All of a sudden, people don dey do adult class. Adults dey talk say dem dey wet for pants on top TikTok. On top TikTok, married women, 44, 45, 50. And you dey tell me say na no be vulnerability be that. It's crazy.
It's vulnerable.
No be like this our children do. No be like this our children. You understand? We dey talk say those Gen Z, they dey do anyhow. Even people wey no be Gen Z, they are crazy.
Their own is worse. Their own is worse. You see the thing,
Lagata talk am in November. Wait, na me I talk.
Okay.
Okay, oya talk about that WhatsApp group.
About the WhatsApp group now, you know, the group, we like 10 or 11, you understand? And
Sorry, make I chip in. Sorry, because I dey factory and then they on machine. I make me keep quiet. You see, there's one thing you must learn. Nobody should be pleading for anybody. That's rule number one, rule of engagement. Everybody come on their own. Oh yeah, ẹ bèrè lẹ́pẹ́ mélòó ni kẹ́kọ̀ọ́ wa. Everybody come J4M on their own. Rule of engagement. Do you, I do me. You cross me. If I want to cross you back, nobody should be telling me to be the gentleman. They say no smoke, no smoke without fire. Who fit do, make e do. And when dem do you, if you need help, you cry out, make dem help you. Who go help you, go help you. Yeah. Who go help you, go help you. But she will do handle everything. If I do you back, say you no fit come back. If you go cry to somebody for help, the person fit come back door, come dey beg for help o. But make nobody come this social media, come dey tell anybody how to act, how to behave, how to eat, how to shit. And for those of you wey no know why we dey treat were with were, make I tell you now. We dey treat their fuck up by exposing them so that there will be no more victims. And he who has ear, let him hear. For the elders are speaking. He who has ears, let them hear. He who has brain, let them learn. If you no learn, e go reach your turn. E go reach your turn. That is why we condemn Lagata, we condemn York Daddy, we condemn all these disruptors. That is why you hear me when they talk of Lagata. If I want to chip in, and I haven't even talked about the idiot for years. I never, now when I hear say he arrest, he go carry police go meet Lenchi. Let me tell you, if you don't know, Lenchi na my blood. Confirm, ask am. We no dey come social media dey make noise. You no know who you dey talk to. You no know the people wey, you no know people background. How you go dey arrest somebody over say because say dem dey fight for Mohbad? Who give? How you go dey carry police dey go people house cause say dem dey fight for Mohbad? How people go dey change their house because of Lagata? Una dey mad? Una dey mad? You come say make dem no talk of am. Let him prove that all those allegations are false. Let him prove that those allegations are false. And if they are false, we will deal with the perpetrators. But until then, shut your motherfucking mouth. We're going to speak the truth. You no buy anybody data, you no buy anybody phone. And even if na your pikin, when e don reach 18, you no fit tell am wetin e go do. If you say e no wan hear, e no wan hear you. That witch dey talk say he advice me, I no hear. Ogun kill you where you dey. I dey pay you make you advise me. I employ you? I employ you? African TV no dey hear. African TV is stubborn. See, we go call am until everybody wey no even dey TikTok go know. If you use police carry somebody wey no do you wrong, Wey no do you wrong, because say dem send you make you come dey gag people wey dey talk truth. Get it, guys? That's what we're fighting about. You cannot gag us. You cannot gag those fighting for Mohbad. You cannot torment them. You cannot scare them off justice for Mohbad. Those are tactics to gag people. When you go send am go dey deal with police case, im wife go dey tell am say, "Ah, oga, no make dem lock you up, abeg leave justice for Mohbad o, wèrè ló kún bẹ́ẹ̀ o." The guy no go talk in truth again. The movement go lose voice. The movement go lose momentum because they are strategizing how to shut us up. The same way dem go dey carry names, they go dey give court. Say make we no call names, make we not talk. How you go say make we no talk when somebody die? Somebody no die, na make us come dey talk. Juju dey worry una.
Ọlọ́run.
Ogun fẹ́ parí ni. Pikin die. No, see the person wey die for Abuja 2-3 weeks ago. Police don find wetin the people wey kill am. 12 people. Under 2 weeks. 26-year-old boy don die 2 years. Nobody don find anything. Una say mo no talk. Una say mo no talk. How many people you wan arrest? The time when I threaten with police, bring your police. Ogun kill you. Anybody wey don hear Lagata voice note wey dey condemn Dominica and my see voice note, anybody wey don hear that voice note, anywhere you see Lagata, you no tell am make he explain. Ogun wey I dey serve, Shango, gods of my father, gods of Africa, go kill your pikin. Na me talk am. If you no ask am, all the gods of Africa will kill you and kill your family because somebody died and we want to know who killed him. Come dey do show for us wey àgbàlagbà, àgbàlagbà, àgbàlagbà kill your papa. Àwọn ọkùnrin, àwọn ọkùnrin kill you. It's time for you guys to sit tight. Ẹ wo, ẹ jẹ́ n rest, ẹ continue, mo ń gbọ́ yín. The people dey even dey look me.
But before we move forward, I was very busy earlier. I heard Aduke going to.
You want to talk about that WhatsApp group? E dey very important to me gan.
No, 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 no. We go talk there. We go talk there. No worry, I go talk there. I just want, yeah. You know that thing she did today. I was pissed off. You know why? When she left, people begin dey talk just because, okay, because say people they want to travel to UK. They want, you understand? You know yourself. You carry yourself so high. Why are you begging, going to Adenike to say I'm Adenike, I'm apologizing to you? No, you keep yourself. Those people are not going to. If somebody wants to take you anywhere, it's not going to be a group. Me, I feel decide now, say, okay, well, let's work on it. And it's not like if you want to go to anywhere, you can't afford it. You are making your own money. Leave these people. I saw what they were typing there.
Wait, wait, calm down, calm down, calm down. I don't care about their comments. I do not care about their comments. Me and Adenike, I've dragged Adenike in the past. When I use then I drag Adenike because I was defending Supreme in the past. And between me and Adenike, she knows what play between me and her. I don't care if they said she came to apologize to her because she's talking about traveling. No, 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 no. I am not. I don't get there to go and talk about traveling at all. But I've dragged Adenike in the past, so I dragged her in a very high way. Maybe say you did Facebook, you did YouTube. That was the reason why I apologized to her. And it is because I was defending Supreme in the
You do apologize.
Sele,
past. Wait, wait, wait.
Sele, like
You mean today?
I don't care anybody's opinion. I don't care what anybody's think. So I apologize to Adenike personally.
Ah, why they come dey drag you when you apologize?
I apologize to Adenike.
No, even Lagata came there. Lagata came there and
Any sùúrù. Before the Lagata came there after I apologized to Adenike.
Yes, he said when Adenike said Ayofe, Bebirano, and Aduke, Lagata said no. Did I hear the last name? What's the last name you just called? I rather give it to Malians. Like he made a very silly comment there.
And did I ask Lagata to give me money? Ni?
Like
Did I ask him to support me? I did not even went there to go and talk about traveling. I'm not interested in it. Did I say I want their traveling? Did I tell them I want them to process my traveling? Mr. Okeke, ah, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ kí Làgàtà sọ nǹkan ṣé mo lọ síbẹ̀ pé kán ah, ah.
Where you no fit reach for this life. Very wicked.
Ó dà pé you people are getting ẹ jẹ́ kí n máa pariwo, mi fẹ́ pariwo.
Ibi tọ́lọ̀ bá máa gbé yàn lọ, èèyàn fúnra rẹ̀ ló máa débẹ̀. Nobody go carry
No.
No. Ẹ má jẹ́ kí n máa pariwo.
anybody reach anywhere.
Ẹni sùn náà, let me explain this thing to anybody. I went there to go and apologize to Adenike because I dragged her in the past because I was defending Supreme. I was supporting you. But I dragged her because of Supreme. Then, torí mo defend the godmother mi Supreme. That was the reason why I apologized to her. And them now taking it pé ẹ fẹ́ ṣé òkè Làgàtà wá tún lọ sórí platform Adenike, ó tún wá lọ sọ pé I did not come there for them to come and do any travelling for me. Tó bá gbé travelling wá bá mi. So did I go there to go and talk about travelling? Tó bá gbé travelling wá bá mi. I'm not gonna, I don't want, I've been saying it that I don't want anybody's money in this justice J for him. You think they will now say Aduke àti tún fẹ́ dáwó mi láti fi gbé ẹ travel? Do you even think I'm going to accept that? I've been saying it here ever since that happened.
Aduke, Aduke,
Even the traveling itself, no be me ask them.
Àdùkẹ́,
Sẹ́lẹ̀ ẹ jẹ́ ẹ
Aduke,
Sẹ̀lẹ̀ dúró.
jẹ́ sọ̀rọ̀ yìí tán náà.
the reason why
Sẹ́lẹ̀, let me finish
Mo fẹ́ change topic.
the reason
what I'm saying
Sẹ̀lẹ̀
why they
first. Ẹ jẹ́ ẹ jẹ́ n clear hair.
Sẹ̀lẹ̀ dúró, irọ́ ò ṣàlàyé. Irọ́ Àdùkẹ́ ó
Let me clear the air. Ẹ calm down.
Clear, clear.
So Sakuma, kí lẹ fẹ́ sọ? Mi ò fẹ́ pariwo. Sakuma, what do
Chairman
No, kí
you want to say something?
Chairman, èèyàn méjì ló wà lórí platform chairman.
Sakuma, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo ti ní kó máa padà bọ̀, mo ti fi ṣe.
Sakuma, ẹ ní sùúrù. You see, Aduke, the reason why that
Èyí ló ń ṣe Sẹ̀lẹ̀ relax. You don't talk, just listen. Ah,
Sakuma,
Mo mi rí bí vent lẹ́yìn bí mo ṣe fẹ́ vent
Sakuma, ẹ ní sùúrù. The reason why that lady opened the
Oh my God.
Ah,
platform is to say, ẹ ní sùúrù náà, kẹ́gbọ́n nǹkan tí mo fẹ́ sọ.
wọ́n ti pọ̀ díẹ̀.
Very wicked. What I was not on that platform even when you were talking or when Lagata came there.
Okay.
When I went there, what she was saying is, ẹ promise àwọn kan ní travelling. You understand? Pé ẹ fi orí wọn pé travelling yẹn, ẹ dẹ̀ ṣe. Ẹnìkan dẹ̀ wá síbẹ̀ pé wọ́n fún àwọn ní owó.
Ṣé chairman ló ń sọ fún?
Adéníkẹ́ ló ń sọ bẹ́ẹ̀ fún chairman. You understand?
K'anybody ṣáà máa sọ̀rọ̀ ẹ̀ until ìjọ́ tí bá ti fẹ́ wá fẹ́ wá
Kí ló kàn? Ta ló pè é sí?
Tèmi gbọ́ nìyẹn.
Kí ló kàn?
analyse the show yẹn.
Ta ló pè é sí?
Me, I think I will not bring anybody up. I will analyse that show me myself alone and I will say whatsoever I want to say to my own satisfaction.
Èmi tiẹ̀ wà ń bẹ̀. Kí ló kàn ń bẹ̀? Kí ló kan Adéníkẹ́?
Mr. Okeke, continue what you're saying.
Nǹkan tó bá pè sí ló máa ń yọnu sí.
I don't care anybody's comment. Ta ló bẹ Làgàtà èmi máa gbó.
That's the problem with her.
Even the public gan, chairman gan, mo sì máa padà drag wọn. Chairman gan ló sọ̀rọ̀ travelling.
Nǹkan tí nǹkan tí Aries ṣe Nǹkan tí Aries ṣe bóyá bombast ẹ̀ nìyẹn.
Ṣé mo bẹ̀ yálà ìyá wọn kọ́ rán mi ní travelling?
Gbogbo nǹkan tí ò kàn ló máa ń dá sí. Kí ló kàn ń bẹ̀? Ẹ̀ ṣóun ló fẹ́ ṣáwọn yẹn complain wá bá ní? Ṣáwọn Àdùkẹ́ or anybody complain wá bá Dénìkẹ́ ni? I don't kí ẹ máa fẹ́ ṣáà máa fẹ́ gba frame, máa fẹ́ lòmíì gba frame yẹn pé kó má rí content. How can't you find your own content? Why must you use somebody else? I don't understand that girl. Ẹ máa fẹ́ máa fi hàn gba frame, kí ló kàn bẹ́ẹ̀? Kò sí ó tiẹ̀ wà lórí platform yẹn ni, kò sí ń bẹ̀ náà. Ìgbà tán dẹ̀ gbé wá sórí Papariano, ó jábọ́ ni. I was there. She didn't participate now. I don't understand that. She's an opportunist. We want to use people. African TV, right? She wants to use people to gain frame. That's all she wants to do. Àwọn dẹ̀ máa rí àwọn ṣọ́ọ̀kù àwọn yálàta yẹn, gbogbo wọn máa rọ́ lọ́bẹ̀.
Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ wọn náà. Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ madam yẹn àtọ̀.
Ó máa rọ́ ó máa rọ́ lọ́bẹ̀, wọ́n máa lọ blame nǹkan tí ò kàn tá because wọn wà relevant. They are not relevant, so they will now use you as topic. Kí ló kàn pẹ̀lú Àdùkẹ́? Ṣé Àdùkẹ́ sunkún abani àbí Baby Riano ó sunkún aba àbí kí lorúkọ the top? Nobody sunkún abẹ náà. Kò dẹ̀ sẹ́ni tó competition pa ẹ̀. Ṣé yẹn jẹ́?
Mr. Okeke, Mr. Okeke, do you mean that after I go there to go and tell Adenike that I apologize to her, and after then they still continue? Because mo ti kúrò ńbẹ̀. And torí
That is when he
Kí ló
wọn ti mo fẹ́
started.
lọ ṣe bẹ̀? Kí ló tó lọ apologize?
I actually opened this platform today.
That is when Biba was there.
Apologize
I
Biba was
for what?
actually I actually host today for me to come and stream them, but ẹ kàn change gbogbo story yẹn, kàn change.
Very wicked. Me dem dey abuse you when me I reach there.
Mo fẹ́ ṣe show kí bá lè stream wọn ni àfi bẹ́ẹ̀ ṣe change ẹ̀.
Very wicked. Until when you talk say you apologize, me I no know say you apologize. I no see am for the platform
Apologize for what?
No, èmi àti Adenike jọ jà ní past now.
like say you apologize.
Mi apologize fún gbogbo wọn. Ṣebí ẹni sùúrù tẹ́lẹ̀.
But nǹkan tó wá ń sọ ńgbà tèmi débẹ̀ ò dàbí pé o apologize.
When me I apologize, ìgbà tí mo apologize tán, Mo throw sub sí wọn náà, but Adenike was the one begging me, and mi ì lè bú wọn lórí platform yẹn mọ́. I have to do it on my platform. Ṣé you understand?
Exactly.
Yeah, it's good.
Torí tí mo fẹ́ ju sub fún wọn, then she started begging me, "Àdùkẹ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má throw sub, ṣáà má throw sub." Mo fẹ́ mention, mo mention easy going now. Mo dárúkọ àwọn nǹkan tí mo ti promise pé máa drag wọn. I have to, but I can't do it there. Èmi ò lọ síbẹ̀ láti lọ bẹ̀ wọ́n fowó travelling. I did not even talk about travelling. I only apologized to Adenike because I have dragged her in the past. Me defending Supreme Iron Lady then. The other I don't understand, but mi fẹ́ go deep. Àwọn ẹ má, I no wan go deep, but Adenike understand the reason tí mo ṣe wá apologize to her.
Very wicked. Very wicked. Which means pé your apologies is for defending Supreme. This dragging wey me I meet there na the fight for Lagata.
Yes, in the past,
Èmi bá wọn tó ń drag yẹ tó sọ pé why tó fi kí chairman fi máa wà lórí platform kan náà pẹ̀lú ẹ. You understand?
Mo wà ń bẹ̀, mo record gbogbo ìyẹn náà, a máa analyse ẹ̀, mo record gbogbo yẹn, mo analyse yẹn, mo record gbogbo show yẹn, mo record gbogbo.
Àwọn tó ń drag Lagata.
That was after I went there.
Àdùkẹ́, ó yá tí a ti fẹ́ gbọ́ tó náà. A fẹ́ kó analyse everybody ẹ dákẹ́.
No, mo fẹ́ kẹ́ sọ, no, you people should feel free and enjoy yourself. Ẹ sọ̀rọ̀, Mr.
No, no, ó la fẹ́ jẹ́ ká jọ analyse.
Okeke, you are saying no kan. I will not, ẹ máa cut me. You people will be cutting me. Ẹ máa jẹ́ máa lose thought.
Àná ní cut, a máa dákẹ́.
No.
Àná máa dákẹ́.
Mr.
Ẹ tó bá ẹ tó bá ẹ tó bá cut Àdùkẹ́ ẹ máa jábọ́.
Okeke, Mr. Okeke, do you want to talk? No, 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 no. Kò ń ṣalẹ̀, it's late, it's late.
Yeah.
Wrong
Ọ̀sán ni
No, I was
WhatsApp group yẹn. Ó fẹ́ sọ̀rọ̀
Let me just
talking to Yeah.
nípa WhatsApp group.
Yeah, cool. So about that thing, we like 11 or 12 inside. So I was trying to fit because some of them don't talk to me. Say, okay, you know, 1, 2, 3 inside. I shouldn't bring the, except there is a way I will cover their names. You understand? I won't throw them to the bus.
So I said, send it to me. I will try and cover the ones that I see private, some personal things, or we can just make it only like that. We have to expose all these things, my brother. You are an accomplice to obstruction, no. They use me kill somebody, no mean say you no be killer. Oh.
You no join, yeah.
You understand?
Yeah.
So we got to expose them. That's the fact.
From
No be say you like wetin they do that time now. Abi you still dey support them?
Support who?
Ah, you expose them, my brother, or not. We no go see the eyes for this matter. Oh. If the obstruction come up for there, if that VDM WhatsApp group expose Iyabo and those Dre, we can't leave all these people that came to defraud the whole public of over 200 using Baba Mohbad's name. I get evidence. Say truly, truly, these people wanted Baba Mohbad's name to be the one receiving the money so that now they will be able to be shouting, saying, "Na him steal money." Because someone that is expecting millions from Naira, wetin he need your contribution for? Wetin he need contribution for? At the when Brekete say, "I be billionaire, I be billionaire," he called minister, commissioner of information already. He's shaking the table already. They now kidnap the man.
It's not a problem. I will work on that till I will send it to you. That one is not a problem. I will send and give you. I'll send and give you. I be done the record am, so at the time I just see some.
Chairman, network ò dá, ò lè rí jèèyàn kan lọ.
Oh, I am Mr. Okeke.
Má padà tẹ̀.
Sakuma, mo ní kí n tún bèèrè lọ́wọ́ Mr. Okeke. Abi there's nothing like obstruction in the WhatsApp group?
No.
Chairman, máa bọ̀ lọ́dọ̀ Àdùkẹ́. Kò sẹ́ tó ráyè ẹ̀.
Chairman no fit come. Im mama dem don warn am make e no come.
Àwa tá a mọ̀ ẹ́ náà la gbọ́dọ̀ ṣe ẹ́.
Make e no come platform. Im mama dem don warn am.
Àwa tá a mọ̀ ẹ́ náà la gbọ́dọ̀ ṣe ẹ́. Ẹni tí ò mọ̀ ẹ́ ò lè ṣe ẹ́.
The people wey The people wey own chairman don tell am make e no come outside.
Máa bọ̀ lọ́dọ̀ Àdùkẹ́. Ayé wà lọ́dọ̀ Àdùkẹ́. Àwa tá a mọ̀ ẹ́ náà la máa ṣe ẹ́. A dẹ̀ máa ṣe ẹ́ kán lẹ́sẹ̀ ni.
Kebongo, I greet you.
Chairman, ó fẹ́ fọ́.
This guy, engineer say you share money, give me.
Chairman, mo busy lọ́dọ̀ Àdùkẹ́. I don't have time for your platform yet. Ó di 7 ká tó wá sọ́dọ̀ ẹ̀.
Kebongo.
A sì wà ládùkẹ́. Tó bá sádùkẹ́, a máa bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Let chairman know say I dey go load data. If I come in platform, na till 6 a.m.
Chairman, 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 pa music, chairman, pa music.